Ṣe ṣe náà báyìí sí. Ok, ó jẹ́ ká wọn lọ báyìí.
Ẹ ti ṣe tán ni.
A ti ready now.
Ẹ tí mo ṣe fún yín ẹ̀ mú.
Tíkẹ̀tì yẹn ti pẹ́ ju àyè yàtọ̀ sí yẹn, mo fẹ́ sáré drop àwọn ọmọdé sí school náà, right? Because mi fẹ́ kí n late ibi tí mo ń lọ.
Ẹ bóyá kẹ́ gbé mi dé bus stop kí n lè wọ mọ́tò kí mi máa bá tèmi lọ sí ṣọ́ọ̀bù.
Ẹ bá bọ́ wa nínú mọ́tò yẹn. Ta ni ọkọ wọlé?
Ah, Mr. Ọlájídé.
Ogun.
Ṣé o wẹ̀ ń dùn?
So okay. Báwo ni?
Ẹ kú iṣẹ́ o.
Ẹ̀yin lẹ kú iṣẹ́ jù.
Ah, iṣẹ́ náà ni. Iṣẹ́ tá à ń ṣe tá a rí nǹkan kan.
Ṣe bẹ́ẹ̀ everybody ló kàn? Àbọ̀ mọ̀ ní gbogbo alójọ kan náà. Gbogbo alójọ kan kò tiẹ̀ wá yí everybody mọ́ nílé iṣẹ́ ìmọ̀ sí ara tọ̀.
Ṣé ẹ̀ sún yàn jàre?
Ìjọ wo ni mò ń kọjá lọ́mọ ẹ̀, mo pe ọ̀gá mi báyìí, mo sọ fọ́gà pé ọ̀gá, báwo la gbogbo ẹ̀ ṣe rí báyìí sí? Ó ní kò tiẹ̀ yé òun rárá tọ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Ọlọ́run mi ṣeré. Ó ní kò yé òun rárá. Èmi kan ti expect pé bóyá bí ní láti last week bí ẹ̀ka ti gba salary náà. Gbogbo àwọn ọmọdé wọn yẹn wọ́n ń kùn ni. Wọ́n ní nǹkan kan tó lè ṣe. Mo ṣáàbẹ̀ sí máa calm wọn down pé ní sùúrù, máa wọ, everything work out well. Èmi tiẹ̀ ti expect bóyá bí tán bá fún wa nírú jẹta yẹn o, bóyá àgbà ní àná òun là rí ẹni tí ṣé o mọ̀ pé bí ṣe wà, ṣé o mọ̀ pé mi ti san school fees àwọn ọmọ mi? Yes, mi ò tí san. Mi yìí san. Ká sọ pé kì í pé èèyàn ti ń ṣe dáadáa ní school yẹn ni wọ́n lè ti lé àwọn yẹn kó pé kán lọ jókòó lé.
Yeah.
Ṣó ti yẹn sìn? Èmi ti rò pé tán bá ti san báyìí, kí n kàn ra san school fees wọn, then little money kan tó kù lọ́wọ́ mi tó wà nílé, n fẹ́ jọmọ kí n kàn fi surprise ìyàwó mi pé láwájá gbà lọ́ra nǹkan sínú shop ẹ̀. Last time tí mo dé ní shop yẹn, I felt bad.
Ó ti jò.
Mo ó jò, ó jò, mo dẹ̀ kò ná síbi kankan kọjá ilé náà ló máa lọ sí pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Àfi kọ́lọ́n bá lọ kújọ kó ṣàánú wa. Èyí ṣáà ní gbàdúrà kí iléeṣẹ́ wú dànù.
Gbogbo ẹ̀ náà àkànṣọ náà ni. Torí nǹkan tẹ́mi ti ẹ̀ ń rò ni pé tó bá jẹ́ gbogbo àwọn proposals tí company kan síta ní gbogbo ẹ̀ ni wọ́n approve ní ta rí èsì tó dá láti ara ẹ̀. Ó ṣeé ṣe gbogbo àròyé tá à ń sọ yìí ká má rí. Ṣùgbọ́n ààrẹ sì and mi ní parọ́ fún ẹ, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò ṣẹlẹ̀ nílé iṣẹ́ yìí for a long time. But bó ṣe wá ń ṣẹlẹ̀ ń sìn, ó ṣe mí ń kàyéfì.
A lè lórogún nílé iṣẹ́ bí mo ṣe ń wọ̀ ẹ́, a lórogún ara o, a lórogún mi mọ nǹkan tó ń kó lè fà, ṣùgbọ́n àkáṣà kún fàdúrà ṣá. Mo mọ̀ pé jáde tó jáde lọ yẹn sìn, ìyẹn MD mo sọ fún yẹn bóyá lọ yẹn, mo mọ̀ pé ó lọ wá owó jáde tó wà fi sọ salary àwọn junior workers.
Ó máa sọ salary.
Àwọn junior workers ni mo ń sọ, àwa la máa forí ko. Fact ibẹ̀ ló ra gbọ́wọ́ ta. Àwa la máa forí ko, a máa gbà fọlọ́ ni, ìjọ tó dùn náà àjọ jẹ́ ni, ó bá lè tó di ọ̀nà.
Owó àwọn owó, ah, ó disappoint me. Owó àwọn junior workers.
Epo pa ẹ́.
Mo ti lọ, mo ti lọ, Máa ṣiṣẹ́ lọ.
We have junior workers now. We have to lose break. Ẹ ó ga o, olóṣì kò rí kankan dáhùn ìgbà tó sì kọ́ mọ̀ lágbo jáde jáde.
Mr. Ọlájídé Badmus, ẹ kú oríire náà gan.
Ẹ ṣé gidi gan sa, ẹ ṣé o.
Bí mo ṣe gbá àwọn papers ń déwájú ọ̀gá láàárọ̀ yìí báyìí, tán máa kà báyìí, ńṣe náà fọwọ́ sí straight.
Ìyá ẹ ṣé, ẹ wo, mi ò mọ bí yín lè dúpẹ́ lọ́wọ́ yín o. Mi ò mọ bí ọmọ Ọlọ́run bá mi dúpẹ́ fún yín ṣá. Ẹ ṣé gidi gan, ẹ ṣé, I'm very grateful. But ẹ ṣe àárọ̀ là ní máa padà wá yẹn sí àbí?
Ẹ ìyẹn ṣáà ti débi lọ́la. Ṣé bẹ́yìn ti get ṣọ́ọ̀bù lẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹ sọ?
Ah, òye, in fact mo ti sọ wọ́n ti kún, wọ́n ti ṣe everything. Wọ́n tún wá advice mi pé màá kàn pallet, pé wọ́n máa tọ́ àwọn cement yẹn lé lórí.
You are right, you are right. Àwọn yẹn ni ò ní jẹ́ kí cement yẹn kó le.
Alright, no problem.
Ẹ débí lọ́la. Torí ọ̀la náà máa lọ já àwọn cement yẹn síbẹ̀. So that whatever tẹ bá fẹ́ ṣe, ẹ continue láti bẹ̀.
Màá débi iṣẹ́ gbọ́. Ẹ ṣé, thank you very much. Ẹ ṣé.
A máa retí yín lọ́la.
Ẹ ṣé gan. Ẹ ṣé. Ẹ bá mi kí madam àtàwọn.
Wọ́n á gbọ́ o.
Ọ̀gá bàbá ńlá tètè bá mi gbé mọ́tò náà.
Ìkúlẹ̀.
Ṣé ayé ló ń ṣe báyìí ṣá?
Wo ọkọ mi, má bínú. Àwọn customers mi tán fẹ́ fún mi lówó, àwọn náà jẹ́ kí n pẹ́ tó báyìí jọ.
Kí n má bínú, fẹ́ gbowó lọ customers. Ok, ká wá sọ pé o gba owó yẹn, right? Ò ń bọ̀ lọ́nà, ó kó sọ àwọn guys, wọ́n gbowó yẹn lọ.
Ọlọ́run ò ní jẹ́ àrírú ẹ̀.
Kọ́lọ́ má bàa jẹ́ kárí irú ẹ̀ náà nǹkan tí mo sọ fún ẹ. Yóò wo nǹkan tágbé wí sí ṣá.
Èmi ń sọ nǹkan, mo ń sọ fún ẹ, mo ń sọ fún ẹ o, mo ń sọ fún ẹ o. Àwọn àgbàlagbà dẹ̀ sọ pé wọ́n ìjàkùmọ̀ kí rìn dọ̀sán lè ń gbọ́ o. Wọ́n lẹ́nu tá bí ire kọ kì í rìn di òru. Ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ. Ṣé orí mi kí n máa rìn òru ni? It's okay, it's okay. Ó yẹ kí n ti sọ wọn náà ni mo tẹ̀sẹ̀ lóde pé kí n tẹ̀ fún ẹ ní àbọ̀ nǹkan tí mo bá bọ̀ lọ́dọ̀ ọ̀rẹ́ mi o. Ẹ nà.
Ó sì bọ́ sí ẹja bá kọ̀.
Àwọn ọ̀gá kan lèmi náà, ó yẹ kó ti.
Olúwa ṣe.
Ọ̀rọ̀ tèmi láyé mi akànnì.
Àdúpẹ́ fọlọ́run, Ọlọ́run ṣe.
Ẹnu wọ́n ti agree pé wọ́n máa já ọjà yẹn fún mi. In fact, wọ́n gbà, wọ́n ti ẹ̀ sọ pé kí n sọ kọ́bọ̀ báyìí. Wọ́n ní after gbà tí n bá ti ń ta ọjà tán, ká máa san owó. Wọ́n á dẹ̀ tún máa kọjá mi fún wa. Mo ní ha. In fact, ó fẹ́ gbọ́, ó fẹ́ gbọ́. Inú mi dùn débi wípé ìbọ̀rọ̀ kan máa ní bóyá ká san bíi 40% àbí 50%. Irọ́, kọ́bọ̀ báyìí wọ́n gbà.
Olúwa ṣe o.
Tó bá mọ bí inú mi ṣe dùn tó, tó bá mọ bí inú mi ṣe dùn, ah, kèrè mi kọ́.
Ọlọ́run máa ṣe wọn, ẹlẹ́dàá mi máa dúpẹ́ o. Ṣé ìwọ náà rí báyìí tí máa ń sọ pé kò jẹ́ ká ní sùúrù, pé ẹ̀yin onísùúrù báyìí lọ́lọ́run máa ń wà, kò dé sí nǹkan tó lọ́run ò lè ṣe.
Òótọ́ ni, kò sí tọ́lọ́run bá ò lè ṣe. Èèyàn láti dùn sọ́tún dùn sósì ni. Ṣé di salary tágbà yẹn máa jókòó tì? Èèyàn láti wá nǹkan kan tó máa máa ṣe tí business bá gbòòrò tó yẹn á lè sáì kómi tó bá wà. Èèyàn lè dákẹ́. Ọkùnrin ni mí náà, bùkátà kan ni wọ́, àwọn wà bẹ́ẹ̀, tí family wà bẹ́ẹ̀.
Òótọ́ ni. Ẹ̀hẹ́n, ọkọ mi, ká wá celebrate ẹ̀ báyìí ló kù.
Celebrate for sure nìyẹn, ó yẹ kó mọ.
Jẹ́ kí n lọ mú wine wá ká lè celebrate ẹ̀.
Wine? Kí ló fi ṣe? Kí n tiẹ̀ pẹ̀lú wine? Ṣé wine náà fi celebrate ló ń gbọ́ báyìí ni?
Kí ni a tún máa fi celebrate?
Ṣùgbọ́n náà láì lẹ́sẹ̀ máa gbà mí lọ́wọ́. Ó lè ṣe bẹ́ẹ̀ tí ò tiẹ̀ ríta ara tó bẹ́ẹ̀ ò lè ríta o. Nígbà tí wọ́n fún ara ẹ̀ gan bó ṣe wà ẹ́ sọ yẹ kí n gbé ẹ báyìí. Ọjà sí for celebration, my friend, ló ṣe é.
Yes, come in. Ah, Mr. Ọlájídé.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ṣé wọ́n kì í? Mo ti débẹ̀ yẹn ti pẹ́ gbọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ló dé? Ẹ wo, ẹ ṣàlàyé fún mi kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan, because kò yé mi báyìí.
Ọ̀gá ló pè mí láàárọ̀ ẹ̀. Kí ni máa dọ́dọ̀ wọn fún? Wọ́n bá hand over àwọn òwe yín, wọ́n ní ká tiẹ̀ kọ́kọ́ fi sẹ́gbẹ̀ẹ́ báyìí náà pé gbogbo supplies ta fẹ́ ṣe fún yín pé ká yìí suspend it for the time being. Ah, ǹjẹ́ kí ló dé? Wọ́n ní rárá pé àwọn ká tiẹ̀ má mention orúkọ yẹn for now, pé ká máa lọ ṣe báyìí bóun ṣe sọ yẹn.
Mo ti wà mẹ́sì over 3 hours. Gbogbo àwọn tí wọ́n jọ fún tọ́jọ́ list orúkọ wa pátá, gbogbo wọn ti fún lọ́jà lójú mi tó ń lòdù wọn. Kí ni mi ṣe?
Wọ́n sọ pàtó. Kódà mo tún béèrè lọ́wọ́ wọn pé àbí ṣé máa ní láti sanwó ni kí wọ́n tó ṣe supply fún, torí àwọn tó kù tẹ̀rí ni kò sí anybody tó ń gbowó lọ́wọ́ ẹ̀.
I have never rude to anyone níbí báyìí. Mi ì bẹ́ẹ̀ nìkan kọjá, mi ì ṣe gbúlọ̀ pẹ̀lú anybody. Ó ṣe máa ń jẹ́ mi nìkan. I spend a lot of money lórí kíní yìí o. Ẹ mọ iye tí mo fi gba store tí mo gbà yẹn. Then à ń kángi, à ń ṣe gbá lórí àwọn pallet. Ok, ẹ advice wo lè fẹ́ fún mi bẹ́ẹ̀ ṣe wá ìjọ nítorí tó lọ́wọ́ bá ìjọ?
For now, nǹkan tí mo máa sọ fún yín pé ẹ̀yin máa lọ, ẹ máa lọ gbàdúrà. Later, bóyá tínú ọ̀gá bá rọ̀, wọ́n yìí lè ní change of heart. But mo fẹ́ kẹ́ mọ̀ pé ó wù mí kí n lè assist yín, but company policy mo gbọ́dọ̀ tẹ̀lé.
Kí n máa lọ sílé. Ah, ẹ wo, bàbá ńlá bàbá ńlá ohun tó lè tó lè tó ohun tó máa ń fa ikú òjijì ayé àtọ̀run fún ẹlòmíì ni mi gbọ́dọ̀ tán yín o. Bàbá àdánwò gbá ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹlẹ́dàá mi mọ nǹkan tí mo lè ṣe báyìí. Ọmọ ṣàánú mi kẹ́.
Ìwọ ni kíni? Mo ń gbọ́ ẹ̀.
Àló sọ fún mi pé èmi nìkan ni wọ́n sọ pé kó má fún lọ́jà.
Kí ló dé? Ṣé bóun náà ló sọ fún ẹ pé kò sí wàhálà, pé ó máa bọ́ sí i?
Madam, kò yé mi rárá àtọ́. Wọ́n á sọ nǹkan kan fún un, ó dà kò burú. Àbí àwọn ìpè fẹ́ gba owó kan lọ́ọ̀ mi ni bí wọ́n fẹ́ kí n deposit some amount. Agbára mi sì gbé, mo sì lè kó 30% of the money sílẹ̀. Ah, ó lóun fẹ́ kí n mọ̀ pé òun fẹ́ ràn mí lọ́wọ́, ṣùgbọ́n òun gbọ́dọ̀ kọjá òfin tó fi kalẹ̀ fún mi. Order from above ni. Ẹ́ Jùmọ̀kẹ́, tí ó yẹ pé gbogbo ọjọ́ ayé mi Mo sọ fún Ọlọ́run báyìí pé ńgbà tí orí bá dé kó má bọ́ ọmọ mi lọ́wọ́. Ibo kí ni ta ni mo ṣe?
Ó ti tó o. Nǹkan kan ni mo fẹ́ kó mọ̀. Tó bá ṣe wọn Ọlọ́run lọ́lọ́run máa ń ṣe ọlá ẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé gbogbo ọ̀rọ̀ yìí máa níyànjú lágbára Ọlọ́run. Èmi ò fẹ́ kó ronú o. Ó yá. Ó yá, ó yá, ó yá, dìde. Mo ti sóúnjẹ, má lọ jẹun ẹ̀.
Ayé mo bẹ̀ yín o, ẹ má fẹ̀gbin ara bá mi jà o. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ayé, ẹ má fẹ̀gbin ara ṣe mí o. Ẹni ayé fẹ̀gbin ara sí lára, oníyẹn ò lè rọ́nà gbégbá o.
Yes, come in.
Ìkorò ló máa máa
Ah, secretary, báwo ni?
Yes, sir. Fine, sir.
Ìwọ ló ṣe?
I'm fine, sir.
Ṣé kò sí?
At all, sir.
Àwọn nǹkan tí mo gbé fún ẹ pé kó ṣe nǹkan ọ̀fà.
Mo ṣì wà lẹ́nu ẹ̀.
O ti parí látẹ̀kùn.
At all, sir.
Ó ń ṣọ̀lẹ̀ nìyẹn.
Ọ̀gá ní kí n fún yín ní lẹ́tà yìí, sir. Yes, sir.
Termination of appointment. Kí ló sọ pé mo ṣe?
Wọ́n sọ anything fún mi, sir.
Ẹ gbà mí. Ọ̀rẹ́, ìwọ ló tẹ̀ náà. Ọ̀gá ńkọ́?
Wọ́n ṣe drop ẹ̀ fún mi náà jáde.
Èmi pẹ̀lú máa yẹ àná ní confrontation náà. Kí ló fẹ́ pèlè iṣẹ́ mi?
Okay, sir.
Èyí mo máa dáhùn báyìí, Ọlọ́run máa ṣàánú mi kí gbogbo ẹ ṣe wá ń jálù àwọn báyìí. Ẹ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní jálù àwọn báyìí. Ṣé bó ṣe ń dáhùn lẹ́nu iṣẹ́ nìyẹn?
Ah, yes, the door is open o. Ẹ wọlé.
Oh, wow.
Ah, Jaido.
Ìwọ ló ṣe.
Ọ̀rẹ́.
Ṣé wàá okay?
Mo wà, mo wà.
Ó jáde ni.
Ah, wo, mi ò jáde, kò síbi tí mo fẹ́ lọ jàre.
Ìwọ ni mo wá rí.
Kí ló ṣe tójú ẹ kọrẹ báyìí?
Ah, oh, mo ní problem kékeré kan lé pẹ̀lú school àwọn ọmọ mi. Ṣé wọ́n pé for the past 6 days now, àwọn ọmọ mi ti wà nílé, wọ́n ti lé wọn kúrò ní school. And
Nǹkan tó ń jẹ́ kó yé mi ni pé láti bí 6 days ago ló ti láwọn ọmọ yẹn kúrò ní school. Ó dẹ̀ jẹ́ kí n gbọ́.
Ọ̀la ló máa pé one week exactly.
Torí wọn sanwó school.
Yes.
Ah, ó bùkù, ó bùkù.
So mo lè ti káàkiri káàkiri káàkiri, mo pé ní kálukú ṣàkàn ń wá one excuse or the other. Mo lè á rò pé ìwọ nìkan náà ni mo fojú jọ tí mo lè tún ké gbàǹjarè wá bá. Ṣe nǹkan tí mo ṣe ní pé kí wọ́n wá rí ẹni yẹn pé if there's any assistance tó lè ṣe fún mi.
Tó bá jẹ́ ti owó school àwọn ọmọ yẹn, agbára Ọlọ́run gbé yẹn.
Ó ṣé, ó ṣé, thank you very much.
Ah, that reminds me. Mo ti ní pé mi gan máa pè ẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí n fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣé mo pé ìjọ́ kejì ìjọ́ tí chairman tó fún ẹ ní sack letter, gbogbo àwọn contracts tá ti sọ síta, tá ti dẹ okùn ẹ̀ síta tẹ́lẹ̀, bí ìgbà tó yẹ pé gbogbo wọn pa ìrìn sí ojú kan ni, a bẹ̀rẹ̀ sí ń gba approval gbogbo ẹ̀. In fact, a ṣe ń gba approval àwọn lọ lọ́wọ́ báyìí. Àwọn tí a ti ẹ̀ put in fún rárá tọ̀ ò ní bílẹ̀ pé wọ́n tún fi ń lọ̀ wá nítorí wọ́n pa mọ́ ń pa iṣẹ́ yẹn. Ibẹ̀ ni mo wá ti fi méjì kún mẹ́ta, mo wá rò pé ah, ó ń jọra wọn. Ìyẹn ni mo wá ní bóyá kí n gbà ẹ́ láàmọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ pé bóyá kò jáde sọ́ra rẹ̀, 'cause lílo ẹ yẹn nígbà tó tún ṣínà kan dáadáa ni. Má bínú o, má bínú tó bá bí ẹnu.
I understand that. Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ wá pátá. Then, Àbọ̀rọ̀ lè ń sọ fún ọmọlúwàbí. Máa gbìyànjú.
Anyway, ọmọ kan tẹ́mi kàn máa ṣe, jẹ́ kí n lọ ṣètò owó school àwọn ọmọ yẹn so that a kà tiẹ̀ mú yẹn kúrò ńbẹ̀. Yẹn ni priority for now. Pẹ̀lẹ́.
Ẹ̀ẹ́n, ṣé pé Mr. Owolabi ló sọ gbogbo ọ̀rọ̀ yìí fún yín?
Yeah. Nítorí fún mi nìyẹn. Ó ní a ti sọ̀rọ̀ tó pọ̀ lọ, kàn á ní ìmọ̀ràn kan tóun ní fún mi ṣá. Ní pé òun fẹ́ kí n kún fún àdúrà gan-an, kí n lè jáde sọ̀rọ̀ ara mi.
Ẹ̀ẹ́n, ṣé Mr. Owolabi wá ń sọ pé ẹ̀yin lẹ ń fa àfàsẹ́yìn fún iléeṣẹ́ wọn tẹ́lẹ̀ ni?
Ah, me, I don't know. Mi ò mọ̀ o. Èyí mi ò mọ̀. Ohun tó ṣáà sọ ni mo ṣàlàyé fún yín.
My dear, ṣé ẹ rò pé ó yẹ káwa náà ronú sí ọ̀rọ̀ tí Mr. Owolabi sọ yẹn?
Ronú. How?
Ẹ̀yin náà ẹ wò, wọ́n lé yín kúrò níbi iṣẹ́ táì lé yín kúrò. Ibi iṣẹ́ bẹ̀rẹ̀ sí ń lọ síwájú sí i. Gbogbo ibi tó ní kẹ́ ti wá gba ọjà, ẹ débẹ̀, wọn ò fún yín lọ́jà. Tẹ́ bá dé company kan, wọ́n á sọ fún yín pé kò sí vacancy ńbẹ̀. Ẹ jẹ́ káwa náà rò ó.
But kí ni òun gbìyànjú láti sọ ń sìn? Ṣé pé ohun tí ọ̀rẹ́ mi sọ yẹn o, òun náà ní pé kí n jáde sọ̀rọ̀ ara mi. Then tó bá rí bẹ́ẹ̀, ibo ni mo mọ̀ tí mo fẹ́ lọ? Mi ò mọ ibi kankan bó ṣe ń wò mí yìí o.
Kò ń ṣe pé bóyá èmi náà mọ ibì kankan o. Àmọ́ dá mi lójú pé tá a bá fi lo àwọn ẹni bí ẹni, wọ́n á mú wa mọ̀nà.
Ẹni bí ẹni.
Ẹ kú ìjókòó, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Olódùmarè ó bá wa ṣe. Àkọ́kọ́, arábìnrin. Bó o ní arákùnrin ṣe jẹ́ sí ọ?
Ọkọ mi ni.
Ń gbọ́.
Bẹ́ẹ̀ni, èmi ni ọkọ ẹ̀ sà.
Tọkọ-tìyàwó lẹ́yìn méjèèjì. Olódùmarè o. Nítorí ohun tá a rí lórí ohun tá a lọ yẹ̀wò nínú ilé, ó mọ̀ lágbára díẹ̀. Àmọ́ àlá ò ní bọmọ lẹ́rù kó mọ́ lè rọ̀. Ṣẹ́gbó tọrọ, ẹ̀gbin kan ń bẹ lára arákùnrin tó ṣe pé ẹ̀gbin yìí tí gbogbo ayé bá ti rí, wọ́n ń kórìíra rẹ̀ ni. Kò jẹ́ kí gbogbo ẹnikẹ́ni kó gba tiẹ̀ rárá. Ẹni tó bá fẹ́ gbé yóò padà gbé jùlẹ̀ náà ni. Kódà bá a bá rẹ́ni tó sọ pé òun nífọ̀n òun léegun, tán bá gbà síṣẹ́ lówùúrọ̀ bó ṣe wà yìí, kó tó dọjú alẹ́ wọn padà yọ níṣẹ́ ni. Ẹ̀gbin yìí làwọn èèyàn rí lára rẹ̀ tí wọ́n fi ń kórìíra rẹ̀ káàkiri o. Kò jù báwọn lọ.
Ẹ wo bàbá, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ tí ò sí rọ́ńbẹ́ o, láti bí ijọ́ bíi mélòó kan báyìí ń sìn, kò síbikíbi tó nǹkan lè dé tó jẹ́ pé nǹkan tó nǹkan lè sọ báyìí, tó ń bá dá ọ̀la fún mi báyìí, tó máa di ọ̀rọ̀ lẹ́ wọ́n máa pè mí padà ní ìpè kíní ò lè rí bẹ́ẹ̀ mọ́. Tí n bá padà débẹ̀ lọ́jọ́ kejì báyìí, kò sí gbogbo ẹ̀ ṣáàkùn bẹ̀rẹ̀ sí ní rán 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 rán, kò sí lọ́nà kan tẹ́ sọ o.
Bó ti ṣe jẹ́ nu.
Ẹ báwo lè ṣe máa help me? Ẹ wo ìjọ tó lọ́wọ́ bàbá, ìjọ ìjọ ìjọ.
Ìdè òde ní eku oná òbórí.
Bàbá, ẹ dákun, ẹ ṣàánú wa. Mo mọ̀ pé ẹ lè ṣe, òun mo ṣe mú wọn wá síbí yìí.
Bẹ́ẹ̀ ni bàbá, àti pé ẹjọ́ tó lọ lọ́run, ta ló fi ẹ̀gbin yìí sí ara ọkọ mi? Torí kò sí lára ẹ̀ tẹ́lẹ̀.
Dákun, kí ni wí, arábìnrin?
Mo ní ta ló wá fẹ́ fi irú nǹkan báyẹn sí lára torí kò ní tẹ́lẹ̀.
Kò burú. Ọ̀pọ̀lọ́ ní tá a bá sọ̀rọ̀ débi ìrù ẹ̀jẹ̀ àfò, ẹni tó fi ẹ̀gbin kàn á mọ̀ sọ yín fún yín lọ́jọ́ iwájú. Ṣẹ̀dí gbọ́?
Ó dáa bàbá, kí wàá ní ṣíṣe báyìí?
Ó ti ṣe é ṣe nígbà tẹ́ ẹ ti débi. Ohun tí èmi lérò ni wípé ẹ̀yin ò mọ̀ wá lọ báyìí. Bó bá di lọ́tùnla kẹ́ ẹ padà wá. Ohun ẹbọ àti èrò àtúnkéṣù á ti tò sílẹ̀ fún yín. Ẹnu kẹ́ ẹ wá gbé lọ́tùnla. Ara rẹ̀ bá yá ló bá parí.
Ọ̀rẹ́ sà, ẹ jọ̀ọ́, èló ni owó tí máa mú kalẹ̀ sà?
Ṣé wọn ò tí ì sọ yìí tẹ̀sán látàárọ̀?
Ẹ tí sọ kankan, ẹ tí sọ̀rọ̀ owó àbí wọ́n ti sọ fún.
Ẹ ti rẹ̀.
Nǹkan kékeré nìyẹn. Èèyàn mọ́ lọ. Ẹni kí ọ̀rẹ́ yín dúró, wọn ó ṣàlàyé iye tí ẹ san, ẹ mọ̀ gbọ́ látẹnu rẹ̀.
Tó bá dọ̀tún la máa yọjú.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ wo bàbá, ṣé kò sí?
Kó mọ́ bá a sí ni. Ṣé bí tọkọ-tìyàwó ló pe àwọn méjèèjì?
Bẹ́ẹ̀ ni, tọkọ-tìyàwó ni.
Ó rí arákùnrin tí ń lọ òun. Ṣó rẹ́gbìn tá a ní wọ́n fi kàn? Ìjọ mọ̀ pé ara ìyàwó rẹ̀ ló ti kó ẹ̀gbin táwọn wí.
Ẹ ń gbọ́ ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé kò ṣeé wò ó. Bá a bá pé ká wo ẹ̀gbin tí ń bẹ lára ọkùnrin, tẹ́gbin ọ̀hún bá kúrò lára ọkọ, yóò tún padà bọ́ sórí ìyàwó. Ẹ̀gbin tí ó wà wà lórí ìyàwó yóò le, kódà yóò kọjá èyí tí ń bẹ lára ọkọ.
Ẹ wo bàbá, ẹ sọ pé a ọ̀rẹ́ mi ló ti kó ẹ̀gbin.
Àpé ọmọ tún béèrè mọ́ à bó ti ṣe rí la wí òun.
Níbi tọ́rọ̀ yìí dé yìí, ó lágbára jù. Ẹ má ti ṣe nǹkan kan sí i, ẹ má ṣe nǹkan kan sí o. Ní padà wá rí i, ṣé ti gbọ́? Ẹ wo, má tún máa rí i.
Ó dáa, ó dáa, pẹ̀lẹ́ o.
Ẹ bàbá, ọ̀rẹ́ mi ń ṣàlàyé gbogbo ọ̀rọ̀ tí ẹ bá sọ, àmọ́ ọ̀rọ̀ yìí ò yé mi o.
Kò lè yí ọ. Ṣó rí ìwọ gangan lára rẹ? Ó ti ṣe àṣemọ́ṣe kan síta. Eléyìí ni ẹlẹ́dàá ọkọ rẹ ò gbà tí ò fẹ́ ló fa sábàbí ọ̀rọ̀.
Èmi àṣemáṣe?
Wọ́n ṣe ṣàlàyé Fèmí náà nìyẹn.
Bàbá, mi ò ṣe àṣemáṣe kankan.
Ó dáa, jẹ́ kí n là yí ọ. Ṣó rí ohun tí ẹlẹ́dàá ọkọ rẹ ò fẹ́? Kò fẹ́ wípé obìnrin tó bá ń láṣepọ̀ pẹ̀lú rẹ̀ kóbìnrin ọ̀hún tún mọ bẹ́lòmíì láṣepọ̀, pàápàá jùlọ lọ́jọ́ kan náà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, bí ẹni wípé ìwọ fúnra ara rẹ ó lọ́ọ́ bá ọkùnrin kan láṣepọ̀ lóòrọ̀, ó tún wá dọwọ́ ọ̀sán, ó tún wá súnmọ́ ọkọ rẹ̀, ìwà àtọkọ rẹ̀ ẹ jarun pálura yín. Eléyìí ló fa sábàbí ẹ̀gbin tí ń bẹ lára ọkọ rẹ o, tí gbogbo ayé fi ń kórìíra rẹ̀. Mo fẹ́ kó ronú sí dáadáa.
Làbákẹ́, Làbákẹ́, ah ah ah.
Jimmy, ṣé kí n má parọ́ náà? Ṣé orí gbogbo àwọn eré tó bá mi ṣe lénìí ó tún yàtọ̀? Ṣé gbogbo tó ti ṣe fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, àṣé òun tíra láti tún farapamọ́ ni bọ́tẹ́lẹ̀? Ah ah, it will go down ní ìsìnkú yẹn tún ṣe kí ni ó kì í.
Ẹ kí lẹ wá sí rí báyìí? Ẹ kí lẹ tí wàá rí? Ẹ tí rí nǹkan kan tó bá máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí máa tún wá, èyí tí máa tún ṣe fún yín á tún lè ju eléyìí lọ.
So gbogbo ètò tí mo ní ẹ̀ ń jọ ẹ̀bí rìhásà ló jẹ́. Ẹ jọ màìdá mo fọlọ́ mi ó ṣe wá ká tún ṣeré ẹ̀kan kó tó máa lọ.
Ẹ wá gbọ́wọ́ yín ni, time ti lọ, bàbá àdé máa dúró dè mí nílé.
Anyway, mo rí sìn pẹ̀lú ẹ̀ ṣá, mo rí sìn ẹ, but kí ló dé tó wẹ̀ kó tó di pé ó ń lọ?
Ìwẹ̀ láago 12? Mi ò lè wẹ̀, tí bá délé màmá wẹ̀, ẹ fi gbogbo wíwẹ̀ yẹn sílẹ̀.
Màmá mi baby, go take care.
Take care.
Àlọ́ ọmọ tó kó lórí ilé má rówó kó lé o.
Bàbá, ọ̀rọ̀ yìí ti yé mi. Bàbá, ìṣàánú mi, ọ̀rọ̀ yìí ti yé mi.
Ó ti yé mi, ẹ gbà mí nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Wò mí ọmọ mi, sórí kìí ṣe pé a lè wò ó, àmọ́ ohun tí ń bẹ ń bẹ ni pé bá a bá ní ká mú ẹ̀gbin kúrò lára ọkọ rẹ, yóò padà bọ́ sórí tiẹ̀, ara ọkọ rẹ ó yá, àmọ́ ẹ̀gbin tí yóò bọ́ sí orí tiẹ̀ yóò lékenkà, yóò ju tọkọ rẹ lọ.
Jùmọ̀kẹ́, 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 Jùmọ̀kẹ́ ooo. Bàbá Jùmọ̀kẹ́, ẹ wo bàbá. Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ẹ bá mi wá nǹkan ṣe sí báyìí kí tèmi bàjẹ́ jọ.
Ó mú kan nu méjèèjì tá a wí ni nínú ká mú ẹ̀gbin yìí kúrò kó bọ́ sórí rẹ̀, àbí ká fi ọkọ rẹ̀ lẹ̀ bẹ́ẹ̀ kó mọ gbé bẹ́ẹ̀ títí láéláé.
Ah, wo ọ̀rẹ́ mi ó gbèrò.
Ẹ wo bàbá, ẹ jẹ́ kí n lọlé. Máa lọlé, máa tún padà wá. Ẹ má tí ì ṣe nǹkan kan sí ẹjọ́ tó yọ ọdọ́ o. Máa padà wá rí Àbákẹ́ já lọ.
Èmi ń bẹ́ ń bì.
Ẹ ṣeun bàbá.
Ọ̀dà o.
Ọ̀rẹ́, bọ̀tọ̀ ohun tó ṣe ó kù díẹ̀ káàtó o. Kí ló dé tó lè lọ́dọ̀ nǹkan bàtàbàtà báyìí wò?
Kò ń ṣejú èmi náà. Ó ṣàmọ̀ pé salary bàbá yìí ò tó nǹkan. Kó tó sanwó school àwọn ọmọ yìí, kó tó ra oúnjẹ sílé, èló gan ló wá fẹ́ kù lẹ̀?
Bọ́tẹ̀ yẹn ò ní kò lọ́yàn lè.
Kò ń ṣe pé mo yàn àlè náà. Ọmọkùnrin yìí kàn jẹ̀bi aláàánú mi ni. Òun ló fún mi lówó tí mo fi rajà sí ṣọ́ọ̀bù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé ojoojúmọ́ ni fẹ́ máa kó bùkátà mi bẹ́ẹ̀ ni? Aṣọ ẹgbẹ́ tara lẹ́nu ọjọ́ mẹ́ta, ìwọ náà ló rà á fún mi.
Ṣé mo wá sọ fún yín pé ó sú mi ni? Ó dáa, wàhálà ẹ̀ ló délẹ̀ nísìnyí. Kí láti ṣe fẹ́ ṣe?
Làbákẹ́, alátiṣe ló máa ti ṣàárẹ̀. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Alátiṣe ló mà ti ṣe ààrẹ.
Ayé mo bẹ̀ yín o, ẹ má fẹ̀gbin ara bá mi jà o. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ayé, ẹ má fẹ̀gbin ara ṣe mí o.
Ẹ́ o ṣe, mo dúpẹ́, mo gbádùn rẹ̀.
Ẹni ayé fẹ̀gbin ara sí lára.
Ó yáyè o. Sórí bí ọmọ ẹni bá dára, ó yẹ ká wí o. Ó yáyè, mo gbádùn rẹ̀ púpọ̀.
Ẹ ṣeun bàbá, ẹ wá tí ì rí nǹkan kan o. Bẹ́ẹ̀ ni, ẹ wò, tẹ́ bá fi lè ṣe kí ọkọ mi kó bá bẹ́ẹ̀ kú. Ẹ má gbádùn mi o.
Tí n bá tún lè bá ọ ṣe, àbí kí ló ń wí? Àbákú laṣọ awo, bọ́kọ rẹ̀ ó ti bá kú nù. Ẹ̀ẹ́n tí ó mọ̀ sìn àwa kúkọ́ la gbélé lọ́wọ́, wọ́n ti gbélé lọ́wọ́, àmọ́ kò sólóògùn tó lè bá wò mọ́ bí ti ń bẹ̀rù.
Ẹ ṣé,
Ẹ̀ẹ́n tó ṣe fún mi rèé, bí ìwọ bá ti délé, ìwọ ṣáà ti wí fọ́kọ rẹ ní èmi ti bá ọ sọ̀rọ̀ lórí aago, mo ti pè ọ́, mo sì ti bá ọ sọ̀rọ̀, kó o ní mo ní kọ́kọ́ rẹ kó wá rí mi lọ́la. Bó o bá ti débi tó yọjú sí mi, wọn kàn bí ẹbu lásán lásán kan lé lọ́wọ́ ni. Àbákúlaṣọ awo bí ó ti mọ bá tiẹ̀ lọ́nu.
ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dúpẹ́.
O ṣeun.
Màá tún yọjú sí yín lọ́tùnla.
Ó tún yọjú sí mi. Ọ̀dà, orí mi gbé, àyà mi gbà, wọn ò mọ̀ retí rẹ̀.
Ẹni ayé bá fẹ̀gbin sí lára
Ó ti gbọ́.
Ó dàbọ̀.
kò lè mọ́ ṣe lójú aráyé.
Jùmọ̀kẹ́. Ó dìgbà o.
Kò sí bó ṣe lè làkàkà tó. Asán ló máa máa já sí. Kò dẹ̀ sẹ́ni tá fẹ́ bá dòwò pọ̀.
Yẹmi, báwo ló ṣe ọ̀rọ̀ ẹ sí lánàá?
Wò ṣe yìí, ṣé nǹkan tó ṣẹlẹ̀ lánàá ẹ̀, irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí mi rí. Wàláì, kí obìnrin méjì kó pàdé nílé mi nígbà kan náà, wàláì kò happen rí.
Ah, ẹ
Fọ̀rọ̀ ẹkúnlẹ̀ ṣe yìí, Ọlọ́run.
Ah, but ó fuck up.
Mo fuck up.
Ó fuck up now.
Dúró, ṣé fault mi ni? Kò ṣe fault mi now. Ṣadé ló sọ pé òun ò wá mọ́. Nítorí ẹ̀, mo dẹ̀ pé Kẹ́mi wá keep company mi. Ó dà, Kẹ́mi ò lo 20 minutes. Ní Ṣadé dé, ló bẹ̀rẹ̀ sí ní kanlẹ̀kùn. Tó bá yẹ pé mo wá mọ̀ pé òun ló kanlẹ̀kùn ni, wàláì mi ò ní ṣílẹ̀kùn yẹn. Gbà bẹ́ẹ̀, mi ò ní ṣílẹ̀kùn yẹn.
Hello, báwo ni ṣe okay?
Ayé mo bẹ̀ yín o, ẹ má fẹ̀gbin ara bá mi jà o. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ayé, ẹ má fẹ̀gbin ara ṣe mí o.
Ẹ̀yin kọ́ ni mo ń kí ni.
Ẹni ayé fẹ̀gbin ara sí lára, oníyẹn ò lè rọ́nà gbé gbà o. Ìkorò ló máa máa bá kiri. Ẹ má fẹ̀gbin ara bá mi jà o. A ẹ gbà mí o, àtúnidá kò ní tún wá dá. Torẹ́ni tó yàn pín rere látọ̀run, tó yẹ kó gbáyé kó ṣoríire.
Kí là ń sọ lọ jàre?
Ṣé dandan lèèyàn fi ń kíyàn ni?
Táyé bá fẹ̀gbin ara bá jà o, wọ́n ń tàn dolódo
Ó má dà lóhùn. Ìgbà tó kí wa tá a dáhùn, ṣé kò yẹ kí 36 ẹ̀ kó sọ fún pé a fẹ́ bá òun sọ̀rọ̀?
torí gbogbo ibi tó yẹ kán ti ràn ọ́ lọ́wọ́
Ó tún wá dúró ń wò bí dove.
Ṣé ẹni tí wọ́n rí yẹn ó ju ẹni tí ta sísè ẹ̀ ṣì ń ṣiṣẹ́?
yóò máa rùn sí Ìfẹ́ ṣe pé kò wẹ̀ lówùúrọ̀
Má bínú, ìwọ náà ò bá ti já mi sí. Wo ṣe bó ṣe máa bá mi bẹ Ṣadé lókù báyìí o.
ló ń bá jà o.
Èmi lọ bá ẹbẹ Ṣadé.
Ẹni Ọlọ́run dá lórékè lẹ́wà o.
Ṣé o wà alright?
Táyé bá fi ẹ̀gbin ara bá jà o, kò sí bó ṣe lè máa kọ́ ṣe tó. Bí òbú rẹwà ló máa rí lójú ayé. Ẹ ayé mo bẹ̀ yí o, ẹ má sọ ayé mi domi àdágún. Torẹ́ni ayé fẹ̀gbin ara ṣe, ojú kan ló máa wà kò lè rí nǹkan rẹ̀ ṣe.
Kí ni mo ṣe fáwọn gáàsì náà?
Ẹ má fẹ̀gbin ara bá mi jà o.
Èmi ni Yẹmí àti Ṣèyí wá ń pòṣe lẹ́yìn.
Ẹ má fẹ̀gbin ara ṣe mí o.
Kí lè ṣe mí sí wọn?
Ẹni ayé fẹ̀gbin ara sí lára, oníyẹn ò lè rọ́nà gbé gbà o.
A máa ń pe ọ̀rọ̀ yìí lọ́wọ́ máa ń dárónú.
Ìkorò ló máa máa bá kiri. Ẹ má fẹ̀gbin ara bá mi jà o.
Lémi tó jẹ́ pé gbogbo ẹ̀dá tí a bá ríra báyìí àrí kí àríyọ̀ là ń kọ́ ọmọ tuntun ni.
Bá mi jà o.
Wọ́n á dẹni tí táwọn èèyàn bá rí mi, wọ́n á pòṣé,
Ṣe mí o. Fẹ̀gbin ara sí lára,
wọ́n á kẹ́lòmíì kó àkọ́tì gbéjìká lásán.
rọ́nà gbé gbà o.
Bàbá yìí dẹ̀ dáhùn, bàbá yìí sọ pé ẹran kórìíra ló wà lára mi. Ìkórìíra. Níbo ni mo ti rí gan? Ẹ́ níbo mo ti rí?
Oníyẹn ò lè rọ́nà gbé.
Ta lẹni tí mo ṣẹ̀?
Ọkọ mi, ìgbà wo ló wọlé?
Kò pẹ́ tí mo wọlé ń sìn.
Àmọ́ ojú ẹ̀ ṣe wá kọrẹ́ lọ́wọ́ báyìí.
Jùmọ̀kẹ́,
My dear.
ṣebí nìyí ni bàbá sọ pé ká yọjú sí wọn.
Èmi náà sọ pé ká wà, bọ̀ ṣé o fi pé irọ́ ni bàbá yẹn pa ni?
Sórí ó wá jẹ́ irọ́, ó jẹ́ òótọ́ ló fẹ́ sọ. Ẹ́ jẹ́ kémi pẹ̀lú ẹ̀ ká dé ọ̀dọ̀ bàbá yìí ná, ká tiẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ fún wa.
Ó dáa, tó bá ní ká lọ, kò sí wàhálà. Jẹ́ kí n wọlé kí n gbé báàgì mi.
Kẹ̀tó forékelẹ̀ wá ṣèyàwó ilé. Ẹ béèrè o, kẹ̀tó forékelẹ̀ wá ṣáyà. Àṣekúpani ni wọ́n ń bẹ níta.
Ǹlẹ́ o Ọlájídé, pẹ̀lẹ́, ó káre. Ẹlẹ́dàá rẹ àtorí rẹ ló yọ ọ́ ló ní kó o tètè débí. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan ò bá bàjẹ́ tí ò ní ṣe tún ṣe. Àmọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ wípé ó bà ní kò bàjẹ́.
Lọ́dún Ọlọ́run, ṣàánú mi, ṣàánú mi Ọlọ́run.
Ńgbà ọṣẹ dúdú leléyìí, tó bá di dédé agogo 1 lóru òní, òun ló fi wẹ̀.
Ní aago 1 òru ẹ̀ ní?
Bẹ́ẹ̀ ni o, kò gbọ́dọ̀ dín, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ lé.
Kò burú sàn.
Bó bá wẹ̀ tán, ńgbà eléyìí, ẹ̀bù kan ní ń bẹ nínú rẹ̀. Kó o dà pọ̀ mọ́ ìpara tó o bá ń lò, kó o mọ́ fi para, àbùṣe bá bùṣe.
Ẹ ṣé sàn. Ṣé alẹ́ nìkan ni màá fi lè padà bí gbogbo ìgbà ní sàn?
Ìgbàkigbà tó bá ti wọ́n ní àlàáfíà ó padà gbalẹ̀ rẹ̀ lọ́wọ́ àìsàn.
Kò burú sàn. Ẹ ṣé gan, ẹ ṣé gan sàn.
O ṣeun.
Èló ni?
Ṣówó?
Bẹ́ẹ̀ ni sàn.
Iye tọkàn rẹ bá yọ̀ǹda ni.
Ẹ ṣé sàn.
Iye tọkàn rẹ bá ti yọ̀ǹda ni.
Ẹ béèrè o, bóyá ìyàwó yín lẹ fẹ́ fẹ́ yẹ o. Bóyá bí ìpọ́njú bá dé, máa dúró.
O ṣeun. Ibi tó o ti mú yìí, ọba mi òkè ó fọ̀pọ̀ rọ́pò.
Ìgbà ìpọ́njú là ń mọ̀rẹ́, obìnrin bóyá ló bá nídìí
O ṣeun, mo dúpẹ́. O ṣeun. Ó dáa. Ó dìgbà o. Ó dáa o.
Wọ́n nọ̀sẹ̀ síta, wọ́n máa wá bàbá àlàyé. Wọ́n nọ̀sẹ̀ síta, wọ́n máa wẹ́ ní máa tọ́jú wọn. Owó lobìnrin náà, obìnrin.
Ọkọ mi,
Ẹ jọ̀wọ́ ẹ
jọ̀ọ́ má bínú olówó orí mi. Bí n ti gbà yí pé ọmọ wa já ọjà fún mi lénìí ní ṣọ́ọ̀bù, mo fẹ́ ìtì lọ sí ṣọ́ọ̀bù. Mo fẹ́ wá bẹ̀ pé tí àwọn ọmọ yẹn bá dé láti iléèwé lọ́sàn-án yìí, kó jọ kó bá mi ṣóúnjẹ fún wọn.
Ẹ́ kí n bẹ́ sóúnjẹ fún àwọn ọmọ.
Àbí mi gbọ́ nǹkan tó sọ dáadáa ni? Ẹ̀ṣẹ́ kí ni wọ́n gbà?
Má bínú.
Ìgbà tó mọ epo fẹ́ lọ jẹ́ kí ló mú ọ tí wò sẹ́yìn ká ẹ̀kú tó máa lọ ṣọ́ọ̀pù ẹ̀?
Mo sì gbà pé wọ́n wá já ọjà láàárọ̀ yìí ni. Má bínú, mo pé mo ń ṣe bẹ́ẹ̀ jọ̀jọ̀ ní ọdún ọ̀hún ti gbọ́, mi ò fẹ́ pẹ́ ṣùgbọ́n.
Ọkùnrin ìròyìn o. Ẹ bèrè o, kẹtó forékelẹ̀ wá ṣèyàwó ilé. Ẹ bèrè o, kẹtó forékelẹ̀ wá ṣáyà.
Lè ṣe oúnjẹ. Ẹ jùmọ̀ kẹ́yìn máa fọ́ nìkẹ́.
Àṣepani wọ́n ń bẹ níta, afúnni ní wọ́n jẹ́ ń bẹ níta. Ẹ bèrè o, kẹtó forékelẹ̀ wá ṣáyà.
Ẹ ṣó ti ready?
Ẹ bèrè o, kẹtó forékelẹ̀ wá ṣèyàwó ilé. Ẹ bèrè o, kẹtó forékelẹ̀ wá
Ẹ wá dìgbà wo báyìí?
Kò sígbà tẹ́ pè mí tí mi ò dá yín lóhùn o.
ṣáyà. Àṣepani wọ́n ń bẹ níta, afúnni ní wọ́n jẹ́ ń bẹ níta.
Anyway, a máa sọ yẹn lọ nínú mọ́tò.
Ẹ bèrè o, kẹtó forékelẹ̀ wá ṣáyà. Tí bá ní kẹ́ bèrè o, kẹ́ gbàdúrà ni mo sọ. Kẹ́ bèrè o, bóyá ìyàwó yín lẹ fẹ́ fẹ́ yẹn o.
Àbẹ́fẹ́ bá mi gbé báyìí sí.
Bóyá wèrè ló bá dé, bóyá máa dúró.
Yeah, okay, kò sí problem. All right.
Ìgbà ìlà ń mọ̀ rẹ, obìnrin tí ò bá nìjú.
Ẹ máa pè á. Máa pè é sójú wọn. All right then. All right, bye bye.
Fánà síta, wàhálà yìí.
Hello. Báwo ni? Ẹ lọ ṣe?
Fánà síta, wọ́n máa wẹ́ ní akọ
Ẹ wà okay, báwo school? Títà yẹn gan.
Ó wà sà.
Ṣé dúró ṣe lẹ́sìn ni?
Bẹ́ẹ̀ sà.
Anyway, ẹ lọ bọ́ra yẹn sílẹ̀. Rice ni mo bá yẹn ṣe sílẹ̀, ọ̀ṣẹ́ mind.
Ó sà.
Ẹ jọ̀wọ́ ẹ bèrè o, kẹ má fegun eléegun ṣaya.
All right.
Aya aláya kì í gbọ́ràn, wọ́n kì í gbọ́ràn sí ni lẹ́nu. Bílẹ̀ òṣù pátápátá, ìyàwó ò ní wọlé. Ó gbéṣẹ́ kiri, ó ń fẹsẹ̀ túgbòrò. Bẹ́ẹ̀ ọkọ onímọ̀ o, a sì máa rò pé òun ṣì ní ìyàwó. Ìyàwó oníyàwó ló fẹ́.
Lékè! Lékè! Ah! Wọ́n sọ bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀. Ó rí pàgbàyà ni wọkùnrin. Oníṣìnà àgbàyà nìyẹn. Kí lóko tó fẹ́ kí n ṣe fún ẹ náà tí mi ṣe fún ẹ, Lékè? Ìwọ gbé obìnrin wá sí òtẹ́ẹ̀lì àbí?
Wo ìyá Dayọ̀, ṣe sùúrù náà, jẹ́ kí n explain fún ẹ.
Explain oṣù wo ló fẹ́ ṣe fún mi? Explain wo? Ìwọ aláìní tẹ lọ́rọ̀ àgbà mi ti ẹ̀jẹ̀ náà rọ̀. Ṣó ti yẹ? Mi ò fẹ́ ní ọ̀rọ̀ ìwọ. Gbọ́dọ̀ arábìnrin, ṣé wọ́n fi ṣí ẹ ni? Dá mi lóhùn, ṣé ẹ ò ná kán lé ni? Tó bá tiẹ̀ wá ní ọkàn lé, ṣé wọ́n ní ọkàn tèmi ní kó wá gbà ni? Àbí?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, madam, ṣé ẹ̀ka ọkọ yín mọ́ mi lórí ní tàbí sọ̀rọ̀ sí mi báyìí?
Ah, máa gbọ́ nǹkan tó sọ. Ṣé nígbà tí bá kọ́kọ́ mi mọ́ ẹ lórí? Ìwọ àti ọkọ mi ẹjọ́ jáde kúrò ní òtẹ́ẹ̀lì, oníṣẹ́ mo kọ́kọ́ mi mọ́ ẹ lórí.
Ó dáa, kí ni problem yín?
Pírọ́blẹ́mù tèmi.
Ìyá Dayọ̀! Ìyá Dayọ̀!
Aṣọ mi! Aṣọ mi! Dúró, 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 aṣẹ́wó sí.
Ìyá Dayọ̀! Ṣé wo bó ṣe pé òde lé mi lórí?
Ẹ ṣé o fẹ́ nà mí ni? Ó yá, nà mí fún, nà mí fún. Àgbáyà burúkú. Ó yá,
Kẹ́ tó forékelẹ̀ wá ṣáyà. Ẹ bèrè o, kẹ́ tó forékelẹ̀ wá ṣèyàwó ilé. Ẹ bèrè o, kẹ́ tó forékelẹ̀ wá ṣáyà. Àṣepani wọ́n ń bẹ níta, afúnni ní wọ́n jẹ́ ń bẹ níta. Ẹ bèrè o, kẹ́ tó forékelẹ̀ wá ṣáyà. Láyé àtijọ́, kọkùnrin tó lè fàyà, a máa lọ bèrè irú ilé tó ti jáde, bóyá ọmọlúwàbí ni wọ́n tàbí wọn kì í ṣe rárá.
Bóò ni?
Kí ló dé, èwo ló ṣe tó fọ́ ọdún báyìí?
Bọ́ máa ṣe ń bi ni màá nìyẹn. Ṣé bọ́kadà tí mo wọ̀ ni? Bó ṣe ta omi síyàn lára nìyẹn. Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ó ṣàfà kékọrí ṣáá kó gbà. N bá dẹ̀ ní kí n bá wọn dá sí o, bó ṣe hàn mí nìyẹn. Ó bá mi jà débi pé ó faṣọ mi ya ni. Wọ́n gbà mí lọ́wọ́ ẹ̀ ni.
Ọ̀kadà ò ta omi síyàn lára. Ṣásìkò òjò láwà ní.
Kò ń ṣe bẹ́ẹ̀ náà. Ó dà pé ibi tá a gbà yẹn bí kí wọ́n dá mi sílẹ̀ báyìí níbẹ̀ ni.
Wọ́n dà mí sílẹ̀. Anyway, okay. Anyway, ẹ ṣáà ẹ máa ṣọ́ra. Ẹ máa ṣọ́ra o. Because mi mọ nǹkan tó lè kàn wọ́ ẹni tó fi ọ̀kadà tàbí sí wọn lára wọn ò bùsọ ìwọ náà bùsọ tẹ wá bẹ̀ sí níjà tó ń yaṣọ ọmọ ẹ lọ́rùn báyẹn sìn tó máa jẹ sí òun kọ́. Ó dà kò burúkú ká sọ pé wọn wá jẹ́ kẹ́ni kan ló múlẹ̀ gbà tó là mọ́ iwájú orí, ṣé o mọ̀ pé bá gbajúmọ̀ jẹ́ nìyẹn?
Ọlọ́run ò ní jẹ́ àríró ẹ̀. Àwọn ọmọ mi ńkọ́?
Àwọn ọmọ ẹ ti sùn.
Ṣórí bí mo ṣe wà yìí, ó rẹ̀ mí débi pé.
Dúró. Ìgbà ìpọ́njú là ń mọ̀ rẹ, obìnrin ìwòyí ò bá níjìyà o. Wọ́n á nọ̀sẹ̀ síta, wọ́n á máa wá bàbá àlàyé. Wọ́n á nọ̀sẹ̀ síta, wọ́n á máa wẹ́ ní máa tọ́jú wọn. Owó lobìnrin mọ̀.
Yes, ta ni ẹ kó wọlé?
Ẹ jọ̀wọ́ ẹ béèrè o,
Bọ̀dá mi.
Báwo ọgbọ́n ṣiṣẹ́ lọ́dọ̀
kẹ má fegun eléegun ṣaya.
Asa.
ọ̀nà àgbẹ̀tàn
Aya
Báyìí sà.
ṣiṣẹ́ ń yá.
láya kì í gbọ́rọ̀, wọn kì í gbọ́rọ̀
Alhamdulillah.
Ga ọ.
sí mi lẹ́nu.
Ṣé wàá pa?
Máa pa náà ni màá wí àbí báwo ni?
Ìyá tún jí àtàwọn ọmọ nǹkan.
Wọ́n ní wọ́n wà ń bẹ̀ jàre o.
Ibi tí mo sọ yẹn, mo lọ bẹ̀ lánàá. Wọ́n dẹ̀ ní ká check ní next week.
Next week làwọn yẹn tún wí ni.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ nígbàgbọ́ pé a máa fún iṣẹ́ mẹ́.
Ọlọ́run á jẹ́ kán lè dá lóhùn next week tán sọ yẹn torí ilé ti sú mi, mi ò gbọ́dọ̀ tán yẹn. Ó ti sú mi o.
Bọ̀dá mi kò lè má sun yàn àti pé mi mọ tó ń ṣe yín dẹ́rù ń báyìí. Mo ti sọ fún yín pé kẹ́ wá ṣiṣẹ́ national. Ẹ̀yin lẹ ní ẹ lè ṣe. Àwọn tó wà bẹ́ẹ̀ ń sin èèyàn mi ni wọ́n, olórí wọn pátápátá. Àkànní Rafiu èèyàn mi ni. Tí n bá mú ìdọ́dọ̀ á fún yín iṣẹ́. Tó bá dẹ̀ yẹ pé Òṣòdì náà lẹ fẹ́ ká lọ lọ́dọ̀ MC àti Zaria, èèyàn mi gbogbo wọn. Tẹ́ bá dẹ̀ fẹ́ ká tún lọ sí ìjọra gan, ọ̀dọ̀ Kúdẹ̀lẹ́tì èèyàn mi ni, Island, Àfà, gbogbo wọn mo mọ̀.
Kì í ṣe pé mi ò gbọ́ nǹkan tó wí, ṣùgbọ́n ẹ̀rù ló ń bà mí. Agbára mélòó ni mo tún fẹ́ bá ọmọ national fa wàhálà? Ṣùgbọ́n gbàtẹ́mi náà tún á béèrè làwọn èèyàn wá sọ pé wọ́n máa ti reform association yẹn gidi gan mà ní gbogbo bí everybody wọn bí oníwèé ni gbogbo wọn ṣe nǹkan yẹn mo ní ẹ̀ẹ́n.
Àwọn national wọn ń jà mọ́ sí i. Àkànní Rafiu ti tún gbogbo ẹ̀ ṣe, àbí oníwèé ni wọ́n ń sìn. Ìfá oníwèé tiẹ̀ wà nù wọn gan sìn. Ẹ ti gbọ́ bọ̀dá mi.
Ọjọ́ pé bẹ́ẹ̀ náà ni àwọn tó dárúkọ yẹn tó bá mọ̀ wọ́n fàmílì wọn lọ́wọ́ kan tẹ̀ máa tọ́jú mi ẹ̀ẹ́n. Kàn bá wọn ẹgbẹ́ secretary máa bá wọn ṣe.
Akọ̀wé kẹ̀, ó dábì tó yí àwọn tèmi ní ẹ̀tọ́ láàánú dé. Ẹ lè má ṣe nǹkan kọ̀ọ̀kan nìkan máa lọ gbowó lọ́sẹ̀ọ̀sẹ̀. Àṣírí Ọlọ́run.
Jẹ́ kí n mọ̀ wọ́n o, jẹ́ mọ̀ wọ́n tó lọ́run.
Màá bá wọn sọ, màá bá wọn sọ. Kí wàá ní kí n rà fún yín báyìí tẹ́ fẹ́ jẹ?
Ní jíjẹ́ àbí mi jẹ́ anything, ohun tó bá lọ ẹ̀ fún mi jẹ́ kí n máa lọ bá àwọn ọmọdé wọn.
Ok. Mo ṣì ní owó kan bí.
Ọ̀rọ̀ aláwọ̀ kò mọ̀ṣẹ́ lólú ẹ̀ ọ̀rọ̀ ló kójú ẹ̀ ti ra àwọn aṣọ tó dá sílé.
Báyìí mo ṣàgbélé náà.
Ó ṣe.
Lágbára màá ráwọn tí mo sọ yẹn o.
Ọlọ́run wà pẹ̀lú wọn, no problem ṣùgbọ́n. So next week làwọn tí bí iṣẹ́ promise ya.
Ẹ wọ́n ní ká tún wá next week. Ẹ ti gbọ́. Mo ṣe dá lágbára lọ.
Àmì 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 ṣe kò tètè máa lọ.
What is it? Hold on. Ẹ káàsán sà.
Kásán.
Ẹ jọ ń béèrè Sister Jùmọ̀kẹ́.
Jùmọ̀kẹ́ ò sí nílé. Láti bọ̀ ni.
Látọ̀dọ̀ rẹ̀ wọn ni wọ́n ní kí n fún wọn ní password.
Wọ́n sí nílé báyìí sí. Ṣé mo lè gbà sílẹ̀ fún?
Ẹ lè gbálẹ̀, ẹ lè gbálẹ̀ fún wọn. Ṣé àṣọ fún wọn pé látọ̀dọ̀ rẹ̀ wọn?
Ayé mo bẹ̀ yín o, ẹ má fẹ́ gbára bá mi jà o.
Rárá.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ ayé, ẹ má fẹ́ gbin ara ṣe mí o. Ẹni ayé fẹ́ gbin ara sí lára, oníyẹn ò lè rọ́nà gbé gbà o. Ìkorò ló máa máa bá kiri. Ẹ má fẹ́ gbin ara bá mi jà o. Ayé mo bẹ̀ yín o, ẹ má fẹ́ gbin ara bá mi jà o. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ayé, ẹ má fẹ́ gbin ara ṣe mí o. Ẹni ayé fẹ́ gbin ara sí lára, oníyẹn ò lè rọ́nà gbé gbà o. Ìkorò ló máa máa bá kiri. Ẹ má fẹ́ gbin ara bá mi jà o. Nítorí ẹ̀gbin ara kì í ṣohun ta lè fojú rí. Ẹni ayé bá fẹ̀gbin sí lára kò lè mọ̀ ṣe lójú aráyé. Kò sí bó ṣe lè ra kàkà.
Yé! Ah! Kí ni? Ah! Kí ni? Yé! Ah! Kò sẹ́ni kankan ní. Ah! Yé! Ọlọ́run Ọlọ́run Ọlọ́run. Ah! Kí ni mo Kí mo ṣe lè fún ọmọ ṣàlùmí Ọlọ́run.
Ẹ gbà mí.
Ẹ ti fẹ́ débi step kékeré tó wà ní pálọ̀, níbi pálọ̀.
Bọ̀dá mi. Bọ̀dá mi, èmi náà ni. Bọ̀dá mi, ṣé nǹkan tó pọ̀ tó yìí ni?
Ẹlẹ́dẹ̀ẹ́ gan-an ìlú náà láyé mi.
Ìyá Túnjí, kí ló ṣẹlẹ̀? Bọ̀dá mi, so ẹ rí wa báyìí, ẹ rí mi báyìí.
Ṣé wọ́n fi mo dákú ṣeré ni?
Bọ̀dá mi, báwo ló ṣe ṣẹlẹ̀ gangan náà?
Ṣèbí jẹ́jẹ́ ni mo jókòó nílé ń bí. Mo dẹ̀ gbọ́ tán dẹ̀ kan géètì ń bá lọ bọ́ nítọ̀hún. Ta ni talẹ̀ ń béèrè o? Ó lóun fẹ́ rí àǹtí Jùmọ̀kẹ́. Wọn láti bo. Ó láǹtí òun Lára ló ràn wọ́n wá. Lára. Ó dà kó burú. Jùmọ̀kẹ́ tí wá wá yóò sí nílé. Ó dẹ̀ ní kó òun fún ní envelope yìí ni o. Lọ́rọ̀ kan ṣáà ń bá ní ó dà kó burú, ṣé mo lè gbà á sílẹ̀ fún? Bí mo ṣe gba envelope lẹ́nìyàn, ń bá wọnú ilé, mi mọ èṣù náà tó tì mí láyé yìí, kò yé mi rárá rárá, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. N bá já envelope, kí ni mo já envelope fún ni? Ọlọ́run ọba o, mi mọ nǹkan tí máa pe ní envelope náà, kò yé mi rárá. Mo ṣáà tí nǹkan kan jáde nínú, I cannot describe it, àfi wì lójú mi.
Just like that.
Ẹlẹ́dàá.
Ẹ gbà mí. But ìyá Túnjí, ṣé ẹ̀yin expect parcel látọ̀dọ̀ èèyàn kan ni?
Èmi ò expect parcel from anybody. Nígbà tó ń ṣàlàyé fún mi náà, ẹnu yà mí ni.
But a lè wá máa wò wọ́n báyìí o. À ń láti gbé wọn lọ sí hospital o.
Ẹ̀gbọ́n, ṣé ká lọ sí hospital?
Ẹ má tún bí wọn, ẹ jẹ́ ká gbé wọn lọ ni.
Ìjókòó nílé máa ń gbìyànjú.
Ẹ jẹ́ ká máa lọ Ó yá, ẹ̀dá mi.
Ẹ jẹ́ kí n gbé báyìí.
Ẹ pẹ̀lẹ́. Ayé mi.
Àwọn kú ẹ kú ìtọ́jú o, Olúwa fún lálàáfíà.
Dókítà, ẹ ṣe, ẹ kú àgbálẹ̀ wa.
A kàn ń gbìyànjú ni, Olúwa ló ní ìwòsàn.
Now doctor, ṣé nígbà tẹ́lẹ̀ ti fọ ojú wọn méjèèjì sí, ṣé ìdánilẹ́kọ̀ọ́ wọn ṣàṣì máa ríran ṣá?
Ìyẹn ni mi ò lè sọ o, nítorí condition tẹ́ ní ojú wọn gbà fún ẹ, ó sì ń ṣe mí ní kàyéfì medically, àmọ́ kò sí ní tọ́lọ́hun lè ṣe, Olúwa ló lè wòsàn.
Ohun tẹ́ ẹ̀ ń tíra sọ ni pé wọn lè ràn mọ́ àbí?
Ah ah, mi sọ bẹ́ẹ̀.
Doctor, ẹ ṣé, ọ̀rọ̀ yín yé mi. Ọmọ Yorùbá lèmi náà. Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú àdòdìndì, ọ̀rọ̀ yín yé mi. Ẹ àwa náà wà wọ́n ṣe sí.
Ẹ má fẹ̀gbin ara bá mi jà o. Nítorí ẹ̀gbin ara kì í ṣohun tá lè fojú rí. Ẹni ayé bá fẹ̀gbin sí lára kò lè mọ́ ṣe lójú aráyé. Kò sí bó ṣe lè làkàkà tó.
Ta ni á o?
Ló máa máa já sí. Kò dẹ̀ sẹ́ni tá fẹ́
Ta ni?
Èmi ni ọ̀bọ̀dá mi.
Ah, Bọ́dé.
Torí wọ́n kórìíra rẹ̀.
Báwo ni?
Ó bá sà.
Ṣé dáadáa ni?
Àwa wà bí aláìdáyé wa.
Ẹ pẹ̀lẹ́. Báwo lára yín?
Kò ní lè ṣohun ẹgbẹ́ ń
Wà. À ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá. Ah, ó lọ bí iṣẹ́ ni.
Ẹ mò ń lọ náà ni, mo kàn ní kí n wo yín kí n tó máa lọ ni.
Ó ṣe mọ́ ẹ.
Ẹ̀yin nìkan lẹ wà nílé ni?
Èmi nìkan mo wà nílé, ìyá yìí sáré jáde ni.
Ok. Bọ̀dá mi, iṣẹ́ ti rí, èmi náà ò dúró lórí ọ̀rọ̀ yín o. Èmi náà ti ń gbé àwọn ìgbésẹ̀ kan, mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe.
Àmín o, àmín o, ṣe gidi gan. Ọlọ́run á dúró tì wọ́n náà.
Ṣé ẹ ṣáà ń lògùn yín ṣá?
Ah, mo ń lò ó. Ṣé èèyàn lè ṣe kó má lo oògùn nígbà tó jẹ́ pé ojú náà ni ọba gbogbo ara? Mo lò mí kan tí rí ìyàtọ̀ kan níbẹ̀ rárá ní mi rí.
Lágbára Ọlọ́run, a máa rí yàtọ̀ lágbára Ọlọ́run.
Àmín o, àmín o, ṣe gidi gan, Ọlọ́run á dúró tì wọ́n náà.
Mi ẹ má jẹ́ kí n pẹ́, ẹ mo kàn ní kí n yọjú sí yín náà. Bọ̀dá mi, ẹ gba ₦10,000 yẹn.
Ẹ bá mi fún màmá Túnjí kán bá yín fi ra nǹkan.
Kò burú, àjíṣe.
Tí bá bọ̀ láti ibi iṣẹ́ lálẹ́ màá wò yìí.
Mo ṣe. Ó dà wọ́n Ọlọ́run àgbọ̀n wá sí ẹ̀.
Àmín sà.
Ọlọ́run àdó tiẹ̀.
Ó dà wọ́n sà.
Ṣe
Ẹ ló lékè, báwo ni?
Kò bá àdìjú mi. Bọ́ kí ló dé tí mi rí ẹ láti jọ yìí?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Èmi náà ti miss ẹ. Ó ṣàmọ̀ pé ara bàbá yìí tí ó yá ni ò lè jẹ́ kí n jáde látijọ́ yìí.
Ẹ bọ́, ṣé mo lè wá sílé yín?
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Báwo ló ṣe máa wá sílé wa?
Ó understand nǹkan tí mo wí. Ṣé bí bàbá ò ríran mọ́? Gbogbo nǹkan tá wulẹ̀ tá dẹ̀ ṣe ní tó bá sọ fún ni, tó bá ní dúdú ni dúdú ni. Ṣé bẹ́ẹ̀ mi kúrò mọ̀, kò lè sí problem náà, jẹ́ kí n máa bọ̀.
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́.
Wo tètè ro kíákíá ni o. Mo kàn ní kí n tiẹ̀ kọ́ pè ẹ́ wò nítorí mo ti múra báyìí pé mo ti ń bọ̀ tẹ́lẹ̀. Bọ̀ kí n máa surprise ẹ lójijì ló jẹ́ kí n sọ fún ẹ pé ṣé kí n máa bọ̀.
Máa ṣe nǹkan sí ṣùgbọ́n kò take care rẹ̀ ṣùgbọ́n love you.
I love you too.
Daddy Túnjí. Yes. Ẹ̀gbọ́n mi tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín ló ń gbé nílùú òyìnbó. Ẹ̀yìn àwọn náà wá kí wa lénìí.
Ah, ok, tó pè ní bọ̀dá Lékè àbí?
Bọ̀dá Lékè.
Ẹ ǹlẹ́ sà o, ṣé wà okay?
Yes sir. A dúpẹ́ fọlọ́run.
Wà àwọn ọmọ yín kọ́?
Wọ́n wà ń bẹ, àlàáfíà náà.
Báwo ni gbogbo ìlú òyìnbó?
Gbogbo lọ́nà wà ń bẹ òjèrè.
Ẹ̀yà ọpẹ́ ní fọlọ́run. Ẹ dúró, sẹ́yìn ò lọ fẹ́ òyìnbó ṣá?
Òyìnbó kẹ̀, níbo ni màá gbé gbà? Náà èèyàn dúdú bíi tiwa báyìí náà ni mo fẹ́.
That's nice.
Ṣé dáadáa ni mo bẹ́yìn náà?
Ọpẹ́ ní fọlọ́run bá.
Anyway, ẹ jẹ́ kí n bá yín wá nǹkan tẹ́ máa mú.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ má bínú sà. Wọ́n ló ṣe díẹ̀ tẹ́ ti wá sílé.
Ẹ ó ṣe díẹ̀.
Ṣé kò sí ṣá?
Ah, kò sí, ọ̀nà àtijọ́ ẹ náà ni. Ṣé mọ̀ pé wọ́n ní ọ̀nà fún ọ̀nà ọ̀run? Tá bá dé ti ṣe ní ìwé náà láti tè bálágbà.
Bẹ́ẹ̀ ni àsìkò ṣe dúró wò. Gbogbo tá a bá ṣe ń ṣe láyé kọ́lọ́run kó fòrè sí fún wa.
Àmín àmín. Pẹ̀lú ẹ̀ náà, kò sí bí àjò ti lè dùn dùn tó, ilé náà la máa fàbọ̀ sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹni Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
Àmín àmín àmín.
Ọlọ́run á dúró tì wá.
Àmín àmín.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe ẹ lẹ.
Ṣé orí ètò tútù ṣá?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́.
Láyé àtijọ́,
Ẹ Ọlọ́run á fún yín lálàáfíà.
Àmín, àmín, àmín.
kọkùnrin tó lè fàyà, a máa lọ bèrè irú ilé tó ti jáde, bóyá
Ẹ pẹ̀lẹ́. Ẹ bá mi rí.
Àrùn rẹ̀ àgbà sà.
ọmọlúwàbí ni tàbí wọn kì í ṣe rárá.
Àrùn rẹ̀ àgbà, ẹ ṣé gan.
Ṣùgbọ́n nísìnyí, ọmọkùnrin ò ṣe yẹn o, ẹwà
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
náà ń wò.
Ẹ ṣé.
Igi ká má ṣe o. Ìjì kì í jà kó gbára lé, bẹ́ẹ̀ ni igi kì í dá lóko kó para lé. Ó mà ṣe o. Bọ̀dé,
Sá.
àìsàn tó ń ṣe ẹ̀gbọ́n rẹ̀ yìí kì í ṣojú lásán, ó lọ́wọ́ nú. Bẹ́ẹ̀ ni, èèyàn la bá ń bẹ̀.
Bàbá, èmi àtẹnikẹ́ni àní gbólóhùn aṣọ. Mi ò bá èèyàn kankan jà.
Bẹ́ẹ̀ ni, ọ̀bá yẹn jà. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ọ̀rí àìsàn tó ń ṣe ọ́ yìí, sábàbí ire ló jẹ́ fún ọ.
Ẹ́
Olódùmarè a máa gbégbà kan wá nítorí ìgbà mìíràn. Àṣe yìí òun lolódùmarè o. Wò ó, fọkàn rẹ balẹ̀. Lẹ́yìn tójú rẹ bá là tán, ayé ọ̀tun ló máa gbé. Nǹkan mèremère ni ó wọnú ayé rẹ. Kódà ó yin Ifá, ó sì yin Olódùmarè. Bí ó bá rí bẹ́ẹ̀, wọ́n pa Ifá ìtì, n ò ní forí balẹ̀ fún Àgbọnnìrègún mọ́.
dúpẹ́ o.
Àmọ́ ká tó yanjú gbogbo rẹ̀, Ẹ̀gbọ́n rẹ ó lo ọjọ́ 3 pẹ̀lú mi.
Wọ́n máa gbé mi fọ́jọ́ 3.
Bẹ́ẹ̀ ni.
Màá dúró.
Bọ̀dá mi ṣẹ̀gbọ́n wọn ní ẹ máa wà mí fọ́jọ́ 3.
Màá dúró nìkan, màá dúró. Ṣèbí kí n ti lálàáfíà ni. Màá dúró.
Ara rẹ ó yá.
Ẹ sà, ṣé èmi náà lè dúró tì wọ́n àbí?
Bọ́n bá wọ́n lè dúró tì í, bọ́n bá sì wọ́n lè máa lọ kọ́ máa wá wò ó. Ń bọ́jọ́ 3 náà ni.
Ẹ má wọlé, màá máa lọ, màá máa wá wò wọ́n. Ẹ bọ̀dá mi, ṣé kí n bá yín ra nǹkan jíjẹ bọ̀?
Ohun tó bá ti rí tó bá ti dábàá mi rà wá. Ṣùgbọ́n.
Ta ni kó wọlé o? Ah ah.
Èmi ni o.
Bàbá ọkọ mi.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ṣé wàá wà?
Mi ò wá pa.
Kí ló dé?
Àtàná tí mo ti dé làwọn ọmọ sọ fún mi pé ẹ mẹ́gbọ̀n yín lọ. Ẹ tún ń bọ̀ láàárọ̀ yìí sùn, ẹ ti mú wọn dání. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú màmá Túnjí, ihun tí mo ní kí n wá explain fún yín náà nìyẹn pé bọ̀dá mi wà lọ́dọ̀ babaláwo tó ń tọ́jú wọn, wọ́n dẹ̀ ló dọ̀là káwọn tó lè fi wọ́n lẹ̀.
Babaláwo? Ẹ gbé wọn sọ́dọ̀ babaláwo? Kí n ti yín?
Ṣebí kára wọn lè yá náà ni.
Kára wọn lè yá? Ẹ gbé ọkọ mi sọ́dọ̀ babaláwo, ẹ̀dẹ̀ sọ fún mi ìyàwó ẹ̀.
Mi lábẹ́ yẹn sọ̀rọ̀ yẹn o, ẹ dá padà, ẹ má gbé yẹn wá. Kí lẹ mí ni ẹ̀gbọ́n tèmi náà ṣáà ni wọ́n. Ẹ wò, mo kàn ní wá sọ fún yín ni pé ọ̀dá mi wà mí tó ti ń tọ́jú wọn, ẹ ti gbọ́. Ó dà bọ̀.
Ẹ dákun ẹ bèrè kẹ́ tó fàyà. Obìnrin ìwòyí wọn ò fẹ́ bọ́kọ jìyà o, ohun ọkọ fún wọn ò tẹ́ wọn lọ́rùn.
Bàbá.
Tàlẹ́ náà fi ń gbéra wọ́n á ní
Ẹ wo bàbá, wàhálà ti ṣẹlẹ̀.
Jùmọ̀kẹ́, kí ló dé?
extra time.
Tèmi ti bàjẹ́.
Kí ló dé? Fara rẹ balẹ̀, kí ló dé?
Wọ́n ti gbé Ọlájídé lọ sọ́dọ̀ babaláwo. Ṣàṣírí ò ní tú báyìí.
Ẹ̀yà mi padà wá gbowó wá gbọ́ mi. Wọ́n ti gbọ́kọ̀ rẹ lọ́ọ́lé babaláwo.
Wọ́n ti gbé lọ, àbúrò ẹ̀ ló gbé lọ.
Ìyún ló wá káyà òkè sí.
Bàbá,
Ìpè ìjáyà ló pè mí hùn. Nígbà tí wọ́n ti ní rú mi ń gbẹ́jọ́, ṣó wàá yẹ kó o káyà sókè nítorí eléyìí? O ti lẹ́ni ní mọ̀sán ọ̀lẹ́mugbà. Fọkàn rẹ balẹ̀ ó jàre. Àmọ́ mo mọ̀dí tó fi káyà òkè, nítorí pé ìwọ náà ti jìnnà sí mi púpọ̀. Ó jìnnà sí mi.
Kò ń ṣẹjú èmi náà, iṣẹ́ ni.
Iṣẹ́ ni. Ọ̀dà kò burú. Kí la wá ṣe nísìn? Mo ti wá rí ọ lónìí náà nù, yá wọlé.
Ẹ ṣe sùúrù bàbá. Ẹ jẹ́ yanjú ìtò wa ńlẹ̀ iná.
Ọ̀rọ̀ wo ni ń bẹ ńlẹ̀? Eléyìí tí ń bẹ ńlẹ̀ yóò tó wọn ẹ̀rù. Jẹ́ á wọlé.
Bàbá, ẹ ní kí n fọkàn balẹ̀.
Tèmi ń bẹ ń bí fún ọ. Dákun, jẹ́ á wọlé.
Kò sóhun ẹ̀rù ń bẹ̀.
Kò sóhun ẹ̀rù.
Kí n fọkàn balẹ̀.
Ọ̀wù Jùmọ̀kẹ́.
Wọ́n yà lè mọ́kọ lára, bẹ́ẹ̀ ó ń kó bá ọkọ. Wá lọ sùn tí lágbájá, wá fi kórí burúkú bá ọkọ.
Bọ̀dá mi, ẹ pẹ̀lẹ́.
Wá lọ sùn tí tàbí, wá fi kó ìpọ́njú bá
Ǹlẹ́ mi, pẹ̀lẹ́
Ẹ rà sà.
ọkọ.
pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ ṣe gan.
Wá rìn ní ṣòkòtò, wá rìn ní kàfàǹṣà o.
Ẹ̀yìn ilé ti yá náà nù. Bọ̀dé, ọ máa mú ẹ̀gbọ́n rẹ̀ relé.
Sá.
Mo ti parí gbogbo iṣẹ́ sí i lá. Ó ti jẹ jíjẹ, ó sì ti mu múmu, ó ti wẹ̀ wíwẹ̀. Èyí tó yẹ ká fésù àti fún láàárọ̀ ìyàrògbó ẹbọra tí jẹ́ látọpa. Èyí tó yẹ kí ògùn ọgbà lákàáyé ti gbà á. Wàyí kò séwu mọ́. Àmọ́ o, kì í ṣe ọ̀rọ̀ ojú nìkan ló ń yọ ẹ̀gbọ́n rẹ̀ lẹ́nu. Ẹ̀gbin burúkú kan ń bẹ lára rẹ̀. Bẹ́ẹ̀ ni, tó ṣe wípé bẹ́gbin yìí ò bá kú o, àti jẹ àti mu yóò nira fún un, àti bálànú pàdé yóò sì ṣọ̀wọ́n fún un. Kódà bó bá ṣiṣẹ́ lé owó kò lè rí ajé jẹun. Àmọ́ wàyí, ẹ̀gbin ti padà sọ́dọ̀ ẹlẹ́gbin, ẹlẹ́rù ti gbẹ́rù ẹ̀. Orí rẹ̀ ò ní gbẹbọ mọ́, àyà rẹ̀ ò ní gbèdìdì, ìsìnkú ọ̀run á pẹ̀yìndà tá yóò máa bá ọ ṣe.
Ọ̀ṣẹ́.
Kò séwu mọ́ wàyí.
Ẹ pẹ́ fún wa o. Ẹ sìn wá jìnnà kẹ́ tó padà lẹ́yìn wa.
Àṣẹ.
Gbogbo ohun tí a ṣe pátápátá mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n tójú yìí náà ni mi ò tí ì rí nǹkan kan.
Ọ̀rẹ́ mi, yóò rí bẹ́ẹ̀. Ẹni a bá nà lára ó ta. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ọ̀rọ̀ rẹ̀ ò tayọ ẹni tó ń re Ọ̀yọ́ tó ń kánjú. Aláàfin ò rebì kankan.
Wò ó, àkókò tójú rẹ̀ là ti tó. Lọ́jọ́kọ́jọ́ tó o bá fojú kan ẹni tó fọ́ ọ lójú, ní ọjọ́ náà lójú rẹ̀ ó là.
Ẹ sà, ọjọ́ tán bá rí ẹni tó fọ́ ọ lójú, ojú máa là. But báwo la ṣe fẹ́ dẹ́ni yẹn mọ̀? Àti pé ìjọ́ wo la fẹ́ ní ìpàdé ẹ̀? Bọ̀dá mi ò ń jáde nílé, ibo náà fẹ́ lọ?
Bọ̀dé yóò wá, èmi mọ̀ wí bẹ́ẹ̀, àfi tí ọba ṣe famọ́.
Sà.
Wò ó, láìpẹ́ láì jìnnà láàróyè ó ta nídìí kan, ilẹ̀ ó yọ gẹ̀rẹ̀gẹ̀, yóò wá ẹ̀gbọ́n rẹ̀ kan. Kódà tó o bá ń gbénú holẹ̀, yóò débẹ̀ láìpẹ́, ojú rẹ̀ ó sì là. Èmi mọ sọ́bẹ̀. Wò bẹ́ẹ̀ ṣe ń lọ yìí gan, ó ṣeé ṣe kí sùn ó tì kẹ́ ẹ pàdé. Bọ̀dé, bọ́ bá di ọ̀la, ìwọ wá mú mi, mo fẹ́ wá ṣe nǹkan kan nílé ọ̀dọ̀ rẹ̀.
Mo ti gbọ́ sà.
Kò jù bá ń lọ.
Àmọ́ kí n máa mú wọn lọ lẹ́yìn.
Ẹ má fẹ̀gbin ara bá mi jà o.
Ẹ máa mú relé, máa mú relé. Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́,
Nítorí ẹ̀gbin ara kì í ṣohun tá lè fojú rí.
Bọ̀dá mi, ọ̀nà bí mi.
pẹ̀lẹ́.
Ẹni ayé bá fẹ̀gbin sí lára kò lè mọ̀ ṣe lójú aráyé.
Ẹ rọra o, ẹ rọra o.
Kò sí bó ṣe lè làkàkà tó.
Ayé tó tó, ayé àkàmàrà, ayé àkàǹkà tán, ẹni àrà nífẹ̀ẹ́, àká kò kúnwọ́, àdá síwájú ó ń ṣànbọ̀ lẹ́yìn.
Asán ló máa máa já sí. Kò dẹ̀ sẹ́ni tá fẹ́ bá dòwò pọ̀. Torí wá kórìíra rẹ̀ jù níbẹ̀. Àwa wà bí aláìráyé wa.
Tó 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 àkàmàrà.
Kò ní lè ṣohun ẹgbẹ́ ń ṣe. Ayé ẹ má fẹ́ gbin ara bá mi jà o.
Pẹ̀lẹ́, ọ̀kàrẹ̀, ọ̀ṣẹ̀un, ọ̀dà kò burú.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o. Ayé mo bẹ̀ yín o.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ẹ má
Ìwọ máa lọ, kó o tó délé ó gbúròó mi.
Mo rò pé ẹ máa fún mi ní nǹkan kan tí máa mú lọ ni.
Ọ̀wù, orí afẹ́fẹ́ ni wọ́n ti bá wọn sọ̀rọ̀, àbí afẹ́fẹ́ ń fẹ́ kó mọ́kàngi oko láàbí.
Mo ti gbọ́ yín.
Ìwọ máa lọ, kó o tó délé ó rò níṣẹ́ mi.
Ọkùnrin ìwòyí o, ẹ dákun.
Ọ̀kàrẹ̀ kẹ́
Ẹ bèrè
Olódùmarè o.
lẹ́wà ṣèyàwó ilé. Ẹ bèrè o, kẹtó forékè lẹ́wà ṣáyà. Àṣekúpani wọ́n ń bẹ níta, àfúnniwọ̀ yẹn ń bẹ níta. Ẹ bèrè o, kẹtó forékè lẹ́wà ṣáyà.
Ẹ lójú mọ̀kẹ́.
Hello.
Ibo ló wà? Ibo ló wà?
Mo ti ń dúró dè yín, mo wà ní avenue.
Avenue. Ẹ ó máa ká tó ṣẹlẹ̀, dúró dè mí, mò ń bọ̀ ń bẹ́ẹ̀ sísìn.
Ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ jọ̀ọ́. Ó dáa, ó dáa, ó dáa o.
Àyà Dayọ̀, mo ti ń lọ o.
Ẹ ti ń jáde?
Ah, mo ti ń jáde.
Níbo lẹ wá lọ?
Ẹ mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi kan.
Ẹ má pẹ́. Ẹ má pẹ́ o.
Ó jàre.
Ṣé dẹ́ enjoy ìlú àìsàn?
Ẹ mò ń gbádùn ẹ, ó jèrè. Ẹ ṣe rí, máa dó di bíi ọ̀sẹ̀ kan àbí méjì sí láti lè jẹ́ pé kí n tún gbádùn ẹ̀ ju bó ti wà lọ, ẹ kí n tó padà.
Okay.
Mo dẹ̀ ń promise pé tí n bá ti padà lágbára Ọlọ́run, máa bá yín ra àwọn oògùn kan wá tó jẹ́ pé ó máa tètè fún yín ní àlàáfíà. Ẹ ṣe gbọ́.
Ok sir, ẹ ṣé, màá dúpẹ́ lọ́wọ́ yín sir.
Àǹdúgbò rẹ ni.
Lékè, Lékè, ìwọ ọmọ mi, wọ́n ní kò dẹ̀ lẹ́yìn ọkọ mi, wọ́n ní kò dẹ̀ yóò gbọ́. Jẹ́ kí n wá sọ fún ẹ, ṣójọ́ tá a bá rí ibi báyìí ìjọ́ náà níbí wọlé, máa gbọ́ ọkọ mi lọ́wọ́ ẹ̀ lẹ́nìí, ṣó ti yẹ?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, arábìnrin wo nìyẹn, Jùmọ̀kẹ́? Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ̀yin ò rí pé ìyàwó yín gbé àlè wálé ni? Ṣé ẹ̀yin ò rí ni? Ṣé ẹ̀yin ò ríran ni? Ẹ̀ ríran.
Ah, madam, èbú ara nìyẹn, èbú ara nìyẹn. Kí ni mo ṣe fún tó bẹ́ẹ̀?
Ojú ta mí, ojú ta mí.
Kí ló ṣe é lójú?
Ojú ta mí. Ayọ̀lẹ́kẹ̀, bá mi fẹ́ ojú mi.
Ọpẹ́yẹmí, kí ló.
Ojú ta mí. Mo gbé.
Kí ló ṣe?
Kò yé mi, ojú ìgbà ta mí ni.
Bá mi fẹ́ mo dá máma mo máa ti ṣe.
Wọ́n pariwo ní olè la wà.
Mo ti ṣe rí, mo ti ṣe.
Ẹ bá ń bomi wá, Ọlọ́run bá mi ṣàánú mi. Ṣàánú àbúrò obìnrin òṣìwò olúwọlé ìbá ìwọ ọlọ́run bá lánàá ẹ jọ ìwọ́dà ìjọ ṣe kí àjọ tó lọ́lọ́run.
Ilé onílé Ọpẹ́yẹmí.
Ata ṣé o fata sẹ́nu ni?
Ọpẹ́yẹmí, kí ni gbogbo eléyìí?
Mo gbé, mo gbé.
Bọ́dé jẹ́ ìwọ́dà ìjọ ọ̀dà.
Bá mi fẹ́.
Báwo ṣe ẹ tata bojú mi?
Ọ̀tẹ̀ tó náà ṣe é.
Mo ti ṣe rí, mo ti ṣe.
Kí ló dé? Ọ̀pẹ̀lẹ̀.
Ojú ta mí.
Kí ló ṣe yín? Ẹ ṣàn dáadáa.
Bá mi fẹ́.
Sá.
Ah!
Ike ni. Ṣé ti rí mi ni?
Mo rí ẹ.
Ẹ rí mi.
Mo rí ẹ, mo rí ẹ dáadáa.
Ẹ rí mi. Bàbá. Bọ̀dá mi ti ríran.
Yóò ríran.
Mo ti ṣe rí, mo ti ṣe.
Bẹ́ẹ̀ ni bàbá tá lọ bá yẹn nìyí.
Ojú ta mí.
Dandan ni kójú rẹ̀ là.
Bàbá.
Ọ̀rí mi.
Mo rí yín dáadáa. Ìtagbélẹ̀ fi sọ́run yìí. Ẹ dẹ̀ lo ìlẹ̀kẹ̀ méjì. Ẹ tún kó sọ́wọ́ ọ̀tún méjì àti tòsì.
Wò mí, mo ti sọ pé ó ríran.
Ọ̀kàrí. Ẹ̀rọ bọ̀dá ìlú òyìnbó kọ́ ni ìyá mi.
Èmi náà ni.
Mo sì sọ pé níjọ́ tó o bá fojú kan ẹni tí ó fi àrùn yìí ṣe ọ́, níjọ́ náà lójú rẹ̀ ọ́ là. Ẹni tó fi ṣe ọ́ rèé.
Òun àìtọ́jú rẹ̀. Madam, mi ò mọ̀ yín rí, kí ni mo ṣe fún yín?
Ẹ jọ̀ọ́ bọ̀dà, ẹ jọ̀ọ́, ẹ wọ envelope kan tán gbé wá nulẹ̀ yìí tí wọ́n ní ọ̀rẹ́ ìyàwó yín lára, ó ní káwọn gbé fún ìyàwó yín. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin lẹ gbálẹ̀?
Bẹ́ẹ̀ ni, èmi ni mo gbà á lọ́wọ́.
Ẹ̀yin lẹ tú?
Èmi ni mo tú.
Ẹ wo, ó ṣẹjọ́ mi o, ìyàwó yín ni o. Mo sọ fún ìyàwó yín pé kó fi ọkọ mi lọ́rùn sílẹ̀, kò dá mi lóhùn, kò jẹ́ kí n gbádùn ọkọ mi rárá, kò jẹ́ káwọn ọmọ mi gbádùn bàbá wọn. Ó ní mo bá wéjì, mo fi kún ẹ̀ta ìpè tí ojú ìyàwó yín bá lè fọ́, á fi ọkọ mi lọ́rùn sílẹ̀.
Ẹ̀yin wo ohun tí n fẹ́ gbélé ọlọ́yìí, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Àṣà ní ọ̀jẹ́ ògùn tí ọba jẹ́ ewé ẹ̀ ní òpé. Àdó ní bẹ́nu ẹ̀, mo rò ṣẹ̀sì ni.
Iná ni kò mọ́jú ẹnìyàn dáhùn. Mo máa fi Elédùmarè bẹ̀ ọ́. Má jẹ́ kó gbé ẹnikẹ́ni ọkàn o, nítorí ẹnikẹ́ni tó bá fojú kan ojú ni wọ́n fọ́ ni o. Wá gbìyànjú kó gbélé arábìnrin lọ, bó bá ti fojú kan ojú méjèèjì rẹ̀ lẹ́nu, bó ti jẹ́nu o, mọ́ gbé síbi tọmọdé wà o.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá. Ṣé pé nǹkan tẹ́ ẹ̀ sọ fún ni pé tó bá ti lè fojú kan àdó yẹn, ojú ẹ̀ máa fọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Aráyè wá fi ọkọ mi sílẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni ọ̀tán.
Tó bá rí bẹ́ẹ̀, àfẹ́ gbádùn ètò.
Ó ti rí bẹ́ẹ̀, àmọ́ ìkìlọ̀ bẹ̀ tẹ̀lé kìlọ̀ o. Ojú ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kan lẹ́yìn obìnrin wọn o. Ojú ẹni tó bá kan fífọ́ ni o. Iná ní kí nítorí òun kò mójú ẹnìyàn dáhùn o. Ọ̀kàrí, bó bá ṣe á jẹ́ kó padà fún mi lésì. Àmọ́ ibi tí mo sọ fún ọ, mọ́ gbàgbé tí mo ṣàlàyé yìí o.
Ṣé oríṣẹ́ tí mo fẹ́ ràn yìí, máa fẹ́ kó jọ́ nítorí kó bá mi jẹ dáadáa bí mo ṣe fẹ́ ràn yìí, ṣé o ti gbọ́? Ṣé o mọ Sùúrùlérè dáadáa?
Mo mọ Sùúrùlérè dáadáa.
Tó bá ti wọ mọ́tò, tó bá ti dé Sùúrùlérè, sọ pé ó fẹ́ bọ́lẹ̀ ní Fàlólú bus stop. Ẹni ọlọ́kadà tó bá ti rí ní bus stop yẹn ní kó gbé lọ sí Àjàyí Street nọ́mbà 10. Tó bá ti wá dé ilé yẹn, nọ́mbà 10 ilé yẹn, kó wá lọ bèrè àǹtí Jùmọ̀kẹ́. Tó bá ti rí ipe wọn ní kó fún ní envelope yìí.
Kí n béèrè àǹtí Jùmọ̀kẹ́.
Bẹ́ẹ̀ni.
Látọ̀dọ̀ àǹtí Ọmọlára.
Bẹ́ẹ̀ni.
Tí bá débẹ̀ tí mi bá bá wọn kọ́?
Tó bá anybody tó bá ti bá nínú ilé yẹn gangan, nínú ilé yẹn gangan, kò mú fún. Ṣọ́rọ̀ mi ti yẹ, mo wá bẹ̀ torí Ọlọ́run. Ṣọ́rọ̀ envelope yìí, má tún wò lọ́nà o. Má tún wò lọ́nà, mo fọlọ́run bẹ̀. Ṣó ti gbọ́? Ṣó wá rẹ̀ gbà. Gba owó mọ́tò. Gbà fi wọ mọ́tò, ṣó ti gbọ́? Tó bá wá padà dé, ah, màá túbọ̀ jọ ẹ́ lójú sí i.
Ẹ wo, bí ẹ ṣe rán mi gẹ́lẹ́ gan ni màá ṣe jẹ.
Ṣé mo dúpẹ́.
Ìwà mọ̀ pé ìwà bá ìwà pé ilé bá tutù.
So ìyẹn pé ìyá oníyà.
Ọpẹ́yẹmí, ó dẹ̀ gbé òjò owó ẹ̀ débi. Kí ló sọ ní gbogbo kátikáti? Ẹ jẹ́ kí n bá gbé.
Alàgbà, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ wo, ẹ má jẹ́ kí n gbọ́ nǹkan kan ní ẹnu yín bí tẹ́gbẹ́ dùn sí. Mo mọ tẹ́ kí n ṣe fún yín o.
Ọ̀dà mẹ́ẹ̀ẹ́dúnná, kí ló ń ṣẹlẹ̀ gangan? Tá làwọn ilé ta ni wọ́n?
Bọ́dé, nǹkan tí mo mọ̀ ni pé ńgbà tí arábìnrin tó dúró ìwọlé, ó ń accuse man tó dúró yìí pé òun ní pé ó tún wẹ́ pé kò tí ì dẹ̀yìn lẹ́yìn arábìnrin tó dúró yìí. Ó dẹ̀ accuse Jùmọ̀kẹ́ wípé òun sọ pé kó dẹ̀yìn lẹ́yìn ọkọ wọn. That means àlè Jùmọ̀kẹ́ ló dúró yìí.
Ọ̀dà mi, máàlù yìí àlè ìyá Túnjí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún wá wá sínú ilé wa bí.
Torí bẹ́ẹ̀ nínú.
Wọ́n lè fi lẹ̀ ní sùúrù jọjọjọ fún ilé máa gbọ́. Bọ́dé, just take it easy.
Alàgbà, tí kì í bá ṣe ti bàbá tó dúró tí mò ń wò yìí, àtẹ̀yìn àtìyàwó àtẹ̀yìn tó dúró yìí, ẹ̀ tó mi ṣe játijàti. Ẹ má sọ nǹkan kan mi tẹ́ gbẹdú sí ẹ̀.
Ẹ wò ó, wò ó, wò ó, ìyàwó rẹ̀ yìí ló dá gbogbo rẹ̀ sílẹ̀. Ọlájídé.
Sá.
Sọ rántí wípé mo wí fún ọ níjó ní wípé ẹ̀gbin kan ń bẹ lára rẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ara ìyàwó rẹ̀ tó ti kó rèé. Ẹlẹ́dàá rẹ̀ ò gbà kó súnmọ́ obìnrin tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bá ní àjọṣepọ̀ tán, kíwọ náà bá ní nǹkan pọ̀. Ẹlẹ́dàá rẹ̀ kọ̀ ọ́. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ẹ̀gbin ti padà sára ẹlẹ́gbin. Bẹ́ẹ̀ ni, wòmí bó ṣe wà yìí, tí ẹ ó tún wá le ju tiẹ̀ lọ. Ibikíbi tó lè ń kó lọ, kò lè bá láàánú pàdé mọ́. Bọ́ ọ bá bá gómìnà ṣiṣẹ́, ọ̀ lè rówó, ọ rí pépà, ọ sì pè ní owó. Wàá gbọ́ mi o, ọ ti di olóòórùn fọmọ aráyé. Gbogbo ibikíbi tó o bá lọ, ọmọ aráyé ò máa sá fún ọ ni. Ìyún kéré. Ṣe é tún wá gbọ́, gbogbo ọkùnrin tó bá gorí rẹ̀, òun náà ti pinnu orí burúkú tí ń bẹ lára rẹ̀.
Mo gbé o.
Tánu.
Mo yàlẹ̀ dára, mo kú, mo kú.
Àwọn tó la yóò níjọ́ dà fún yín pẹ̀lú ariwo tẹ́ pa.
Jùmọ̀kẹ́.
Mo dọ́kọ̀délé dání mọ́, mo kú.
Jùmọ̀kẹ́. Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan tí ó wà láyé tí ọkùnrin máa ń ṣe fún obìnrin, èwo ni tí mo fi jẹ́ ìyàwó ẹ̀?
Ó ṣe fún mi.
Náà kí ni ẹ̀ṣẹ̀ mi gangan gangan Deserve tó ṣe fún mi.
Ẹ gbẹ́nu ta iṣẹ́ èṣù wèrè wèrè sọ ẹ gbọ́kùnrin wa kábọ̀dá ìmọ̀lẹ́ ẹ ní iṣẹ́ èṣù. Wo ẹ̀yin ẹ̀dọ́ ẹ̀yẹ kí ni ẹ wá ṣe? Kí ló ṣe gan-an? Ẹ wò.
It's okay, máa gbọ́, máa gbọ́. Láti bí mo yẹ sọ̀rọ̀ yìí lọ.
Ọ̀rọ̀ ìyá ọmọ bàbá ọmọ ló wà láàrin mi pẹ̀lú ẹ̀, kò sí tó ń jẹ́ tọkọtìyàwó mọ́. Náà alàgbà, ẹ wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ àtẹ̀yìn àtìyàwó tó wà lẹ́yìn àti ìyàwó yín, ẹ mú báyìí kẹ́ máa lọ báyìí.
Ẹ jáde sẹ́. Ẹ mú yàrá yàrá.
Ẹ mú yàrá yàrá yín kẹ́
ẹ máa bọ́ ọkọ yín nìṣó. Tẹ̀lé wọn ni mi ṣe.
Ọ̀nà nìyẹn.
Tẹ̀lé mo ní kò tẹ̀lé wọn. I'm not joking. Just take your bag and follow me. Tẹ̀lé wọn, tẹ̀lé wọn. I'm not joking. Tẹ̀lé tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn. Màá jẹ́ kí n máa lọ́wọ́. Ẹ dẹ̀ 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 my friend. Wọ́n kiri síta fún mi. Ìwọ ọmọbìnrin yìí, ìwọ ọmọbìnrin, mò ń sọ fún ẹ, má bá tiẹ̀ lọ́kọ fún mi. Ìtọ́ sẹ́nu gbèsè ayé mi tó gẹ́ báyìí o, ó tó gẹ́. Ṣe o fẹ́ rán mi lọ sọ́run àbí? Ọlọ́run ò lè gbà yín fún. Ọlọ́run ti jù ẹ lọ, Ọlọ́run ti jù ẹ lọ. Èmi àkọ́kọ́ lé fún ẹ, kò lé àmọ́. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, kí ni?
Ọlájídé mi ọ̀wọ́n, mi ò lè máa gbé ilé ayé yìí pẹ̀lú ìbànújẹ́ ọkàn pé mo ti ṣe àṣemáṣe èyí tí kò jẹ́ kí n rí ojú rere rẹ mọ́. Ó ṣe mí láàánú pé ibí yìí ni ìpínyà máa ti dé sí àárín àwa méjèèjì. Mo gbàdúrà kí Ọlọ́run ọba kó dáríjì mi, kí ó pa àṣìṣe mi rẹ́, tọ́jú Ọlátúndé àti Ọlátúnjí mi. Ó dìgbà, èmi ní tiẹ̀ Jùmọ̀kẹ́.
Bọ̀dá mi, ẹ má fi ronú ṣe ara yín léṣe o. Àbí ihun tẹ́ ẹ̀ ronú fún sí yóò yé mi. After all, ẹ̀yin kọ́ lẹ pọ̀ ọmọbìnrin yìí náà, fúnra rẹ̀ ló parẹ́ ìgbà tó rí pé wọ́n ti condemn òun sáyé ló ṣe parẹ́. Ẹsẹ̀ nínú bọ̀dá mi, ṣé káàtì ẹ̀ lọmọbìnrin yìí ò parẹ́, ṣé ẹ sì fẹ́ máa bá lóyún bẹ́ẹ̀ gbé ni? Ládùúgbò gbogbo nǹkan tí babaláwo yẹn kà í pé ẹ kò ní lówó mọ́, kó bá gómìnà ṣiṣẹ́ kò lè lówó, òun máa máa rùn gbogbo nǹkan ayé wọn bí ìgbà yẹn tó condemn yàn sáyé ni. Ẹ má ronú o.
Bọ̀dé, ó kàn ń sọ báyìí ni a máa fẹ́ fúnra wa. Mọ̀ pé lẹ́ran ara jọ ní gbogbo wa, bí ò bá jó rẹjọ́ kan ṣe lọ́wọ́ ti ṣe fún mi rí.
Ẹ mi ò ní kẹ́ má feel, but ẹ feel wọn bá ẹ̀yin kọ́ lẹ pa náà. Gbogbo nǹkan tó ṣe fún yín tí Ọlọ́run bá gbé akọ aláwòrán ńkọ́? Ẹ wò, ẹ wò yẹn tí ẹ̀kọ́ lèmi bá wa, ìròyìn ayọ̀ lèmi mú wá fún yín. Bẹ́ẹ̀ ni bọ̀dá mi, contract ìjọsìn ta put in fún wọ́n ti approve ẹ o.
Ìwọ ló ń sọ.
Àárọ̀ iná pè mí láti company yẹn pé wọ́n ti approve ẹ pé ká máa bọ̀ ọ̀la gan lọ́ní ká gba part payment ká dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Ṣé MD wọn ló pè é nàbí ta ni?
Àní orí fóònù ti pè mí, mo tún lọ bẹ́ẹ̀, mo confirm.
Àlọ́ ìyàwó lẹ́sẹ̀ṣẹ̀ wa kẹ̀ bẹ́ẹ̀ ni sá. Yes sir. Ẹ̀ẹ́n. All right, all right. Ẹ má worry, màá pè yín padà sir, màá pè yín padà, màá pè yín padà sir.
Bọ̀dá mi, kí ni ẹ ṣe òsì?
Ó mọ àwọn ní sìmẹ́ǹtì jọ́sí tí mo sọ pé ó fẹ́ máa fún mi ní sìmẹ́ǹtì tí wọ́n padà fún mi mọ́.
Tí wọ́n fi fún yín mọ́.
Director wọn ló pè mí ń sìn wípé wọ́n ti kò reconsider mi o, àwọn dẹ̀ ti gba warehouse sílẹ̀ fún mi, wọ́n lè máa fún mi 100,000 bag of cement.
Tí n bá ti ń ta tó máa dá ó padà, àwọn máa fún mi ní mi.
Bọ̀dá mi, 100,000 bag of cement.
Ọlọ́run ọba.
Ah, orí ńlá lélẹ́yìí, ẹ̀gbọ́n mi. Lọ́la lọ́la yìí náà.
Allah.
Ah, wọ́n náà máa ṣe o. Ah, kàyà dúpẹ́ fọlọ́ ni, bọ̀dá mi o.
Who is this?
Ta ni ẹ?
Yeah, Tani.
Yes, sir.
Secretary, báwo ni iṣẹ́ wa?
Yes, sir.
Okay?
Fine, sir.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọ̀pọ̀ yes, sir.
Ẹni kẹ́ wá wò wá.
Management ló rán mi sí yín, sir.
Ẹ̀ẹ́n.
Yes, sir. Kí ni wọ́n wí o? Wọ́n ní kí n fún yín ní lẹ́tà yìí, sir. Congratulations, sir. I don't mind expecting you, sir.
Allah.
Well done, sir.
Thank you.
Bọ̀dá mi, kí ló tún dé o?
Subhanallah.
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀?
Ilé-iṣẹ́ tán ti sack mi. Ìbẹ̀rẹ̀ tí wọ́n lẹ́tà ìwà sí.
Ah, bọ̀dá mi, wọ́n ní kẹ́ padà síbi iṣẹ́ padà.
Subhanallah.
Ah, wọ́n tún ní gbogbo owó oṣù àtọ́jọ́ yẹn máa san fún yín. Wọ́n ló tún ti promote yín, bọ̀dá mi. Bọ̀dá mi, oore ńlá leléyìí o. Ah, Ọlọ́run máa tóbi o.
Alhamdulillah.
Ká máa dúpẹ́ ni o.
Alhamdulillah.
Dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin.
Ah, lẹ́tà ayọ̀ leléyìí o. Ah, ẹ má sunkún, ká máa dúpẹ́ ni. Ah, ẹ jẹ́ ká máa dúpẹ́ ni o, pọ́lọ́run tiẹ̀ tún dá gbogbo ẹ̀ padà.
Àbí ṣé mò ń lálàá ni?
Bọ̀dá mi, ẹ̀ lálàá.
Allahu Akbar.
Dájúdájú ẹ̀gbin yẹn ti kúrò lára yín lóòótọ́. Mo confirm, ẹ̀gbin yẹn ti kúrò.
Ẹ dákun, ẹ bèrè kẹ́ tó fàyà. Obìnrin ìwòyí, wọn ò fẹ́ bọ́kọ jìyà o. Ohun ọkọ fún wọn ò tẹ́ wọn lọ́rùn. Tàlẹ́ náà fi ń gbéra. Wọ́n ní extra tire rèé, àwọn gbọ́dọ̀ ní ní. Ọkùnrin ìwòyí o, ẹ dákun ọgbọ́n o. Ẹ bèrè o, kẹ́ tó forékelẹ̀ wá ṣèyàwó ilé. Ẹ bèrè o, kẹ́ tó forékelẹ̀ wá ṣáyà. Àṣekúpani ni wọ́n ń bẹ níta, afúnni ni wọ́n jẹ́ ń bẹ níta. Ẹ bèrè o, kẹ́ tó forékelẹ̀ wá ṣáyà. Ẹ bèrè o, kẹ́ tó forékelẹ̀ wá ṣèyàwó ilé. Ẹ bèrè o, kẹ́ tó forékelẹ̀ wá ṣáyà. Àṣekúpani ni wọ́n ń bẹ níta, afúnni ni wọ́n jẹ́ ń bẹ níta. Ẹ bèrè o, kẹ́ tó forékelẹ̀ wá ṣáyà. Tí bá ní kẹ́ bèrè o, kẹ́ gbàdúrà ni mo sọ. Kẹ́ bèrè o, bóyá ìyàwó yín lẹ fẹ́ fẹ́ yẹn o. Bóyá bí ìpọ́njú.